Ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
All we are saying, Yorùbá nation.
Tó a kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́ o. Mo kí gbogbo wa pátápátá. Lónìí kò ní sí àyè fún self introduction, fúnra mi ni máa ṣe introduction everybody lénìí, torí pé kí ni, iná kì í pẹ́ lẹ́nu, àbí báwọn náà ṣe ń sọ kíní kan, ọwọ́ ìpẹ́ ní sáà kéèké, ìhà tí ọ̀rọ̀ bá kọ síyàn òun lèèyàn fi máa gbé. Gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ bá wà káàkiri àgbáyé, àtẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa, àtẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ níta bá fẹ́ sọ, kẹ́ wá gbọ́ àbálọ àbábọ̀ wa tí amúdélé ní kẹ́dẹ̀ bá wa pín ètò kẹjẹ́ kó rìn. Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Yorùbá Nation, tẹ́ gbàgbọ́ pé orílẹ̀-èdè Yorùbá la fẹ́ gbà, kì í ṣe gáràjì, ẹ súnmọ́ bí kẹjẹ́ kájọ bára wa sọ̀rọ̀. Àwọn èèyàn wa tí wọ́n ti wà ń bí, gbogbo wọn pátápátá la máa fi hàn wá ní ẹyọ kọ̀ọ̀kan. Tẹ́ bá wo ojú fọ́nrán yẹn, ẹ ti rí Ọmọlúkà, gbogbo yín lẹ mọ̀ mí. Àfin ni mí tí ò need introduction láàrin ọjà, ẹ ti rí mi bẹ́ẹ̀. Mi ò kíra mi, ṣùgbọ́n Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá wo ẹni tó tẹ̀lé mi níbẹ̀, ẹ rí Ambassador Omíyalé Adémọ́lá. Ẹ ti mọ̀ dáadáa, Ìbàdàn Mọ̀sí Ọ̀gọ́nlé Olúyọ̀lé ni. Ẹ kò kíra ẹ̀, èmi mo fi hàn léni, kò sáyè fún introduction. Kò sáyè because ó dúró bẹ́ẹ̀. Tẹ́ bá wá wo ẹ̀gbẹ́ Ambassador Omíyalé, ẹ rí i pé ẹnìkan tó wà níbẹ̀ tó jẹ́ fìlà gẹ́ngẹ́, àwọn ni Casmon Media. Casmon Media, àwọn ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Comrade Omíyalé Ambassador. Wọ́n wà pẹ̀lú wa, ọmọ wọn ní Ìsẹ́yìn. Mi ò tiẹ̀ wá mórí kì yẹn dáadáa, but mo ṣáà ti mọ̀ pé Ìsẹ́yìn náà ni. Mo dẹ̀ kí wọn pé àwọn náà kábọ̀ láti jọ́ mọ̀ náà ká tó jọ wọlé síbí o. Obìnrin kan ṣoṣo tó wà láàrin wa, Mọ́remí wa, tó dúró bí ọkùnrin, obìnrin kan ọkùnrin mẹ́wàá, òun ni màmá wa Lady K Ìfẹ́olúwa. Àwọn ni wọ́n tẹ̀lé Casmon Media. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn bó ṣe bí a ṣe dúró. Lẹ́yìn wọn, ẹ bá wo ẹ̀gbẹ́ tó tún wà ní apá òdì kejì ńbẹ̀, ẹ rí bàbá wa Èkìtì, Èkìtì Father International. Bàbá Èkìtì International, wọ́n ti yí padà, wọ́n ti sọ di Èkìtì Father International. Bàbá Èkìtì ló ń jẹ́ bẹ́ẹ̀. Yìí tẹ́ ìgbóyìnbó á sọ fún yín pé kẹ́ lọ gbé, kẹ́ lọ kọ́ òyìnbó, ẹ fẹ́ gbọ́. Ẹ lọ sí Èkìtì, kẹ́ lọ kọ́ òyìnbó ńbẹ̀, ẹ mọ̀ gbọ́. Àná ni mi dé ọjọ́ ta mi bọ́lẹ̀ nínú báàgì mi fa mọ́tò dání. Bàbá Èkìtì ló máa ń sọ ẹ̀wọ̀n, ó ti yé wọn bẹ́ẹ̀, èèyàn Èkìtì ìyanra. So tẹ́ bá tún wá wọ ẹ̀gbẹ́ kejì ńbẹ̀ náà, ẹ tún rí bàbá wa kan, Martin Luther, àwọn náà wà pẹ̀lú wa. Mo kí yín pé ẹ̀yin náà ẹ káàbọ̀, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ẹlẹ́nu bìrìbìrì, ẹ̀yin ẹlẹ́nu jàǹbàlà, àní kẹ́ ẹ má wá, ẹ máa bọ̀ lẹ́nìí. Ẹni tẹ́pẹ́ bá tọ́ sí, a máa fún lépè. Gbogbo ẹ̀yin máa dàrú, gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin ọ̀tá ìran Yorùbá tẹ́ rò tẹ́ da tẹ́ jẹ́ àgùntàn dúdú, tẹ́ wá kóra yín wá sí àárín àgùntàn funfun, gbogbo yín lọ́lọ́run máa tú sí ìhòòhò pátápátá. Àṣírí yín ò ní bò. Tó bá jẹ́ Ọmọlúkà ni mo fẹ́ máa da ìran Yorùbá ìlú tí mo fẹ́ máa dà jẹ́ bàjẹ́ pé kó má tò kó má da, Ọlọ́run á tú mi sí ìhòòhò ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́lẹ̀ ẹ̀fọ́ àlàáfíà, tẹ́ láfi kó bàjẹ́ kó bàjẹ́, tẹ́ ẹ tún wá síbi, ẹ tún wá comment, ẹ tún wá dúdúkúdú, Ọlọ́run á tú yín sí ìhòòhò. Àṣírí yín ò ní bò lọ́sàn-án àti òru, àṣírí yín ò ní bò. Àṣẹ́gun o, mi ò ready àti ṣe anybody. Mo sọ ni bọ́lọ́run ṣe fi sí mi lẹ́nu pé kí n sọ ni mo dẹ̀ ti sọ. But èmi kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ lẹ́nu, èmi fẹ́ fọwọ́ lẹ́rán wòran ni níbi àgbàlá ń bá gbà. Bàbá Èkìtì gan mọ̀ pé ọmọ mi ló jẹ́, ó lè ó dáyé ṣáájú mi o. Bàbá mi ló jẹ́ lọ́nà kan, but ọmọ mi ló tún jẹ́ náà. Ó ti yé yín náà. So bó ṣe jẹ́ nìyẹn, fi gbogbo bẹ́ẹ̀ lẹ̀. Àbẹ́ Èkìtì, ṣé mo parọ́ ni? Mo ń sọ ọmọ, mo tún ṣe bàbá. Ọmọ ẹ mo jẹ́, mo tún ṣe bàbá at the same time. Ó yé yín náà, ẹ fi yẹn lẹ̀.
Bàbá mi lú Èkìtì, irúnmọlẹ̀ tí ń jẹ́ jollof rice, òrìṣà tí ń jẹ́ sọ̀mà jollof rice lónìí tó tún jẹ́ àwọn àjẹ́ tuálè bàbá Èkìtì.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú. Ẹ ṣé gan. Yorùbá bọ̀ ní bíṣọ̀bù apẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ súnmọ́ bí ẹ pín ètò. Ọmọ àhábà jáde síta tó bá ready. Èwo ni Ọmọlúkà? Go straight to the point. Kí ni tiẹ̀ mbẹ́? Kí ló kàn ẹ́? Ẹ má ṣẹ̀ wá o. Ọmọlúkà tẹ rí tó gentle tí mo máa ń ṣe bí ọmọlúwàbí yẹn, no be say na no be so I gentle o. Mo burú gan náà o, mo burú gan. Mo kàn wá kàn máa ń wò pé kò sí tí kìíní fẹ́ mú jáde. Ó bá sọ̀rọ̀ lẹ́nu, ó bá fún mi lẹ́yọ̀ kan, máa fún ẹ méjì o. Kó wojú mi dáadáa. Mọ̀rọ́bà kan mi ò múra yín wá lẹ́ni. Ọ̀la gangan ní kẹ́ wá, ẹ má bọ̀ lọ́la. Mi ìmúra yín wá lẹ́ni títí ni mo kàn máa mẹ́nu bà lẹ́ni. Mi ìmúra yín wá, mo máa wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ni. Èmi tó bá sọ mí lóko, máa sọ ẹ́ lógúlùtù. Èmi ẹni sùúrù, mi ò torí yín wá.
Gbọ́dọ̀ náà Ọmọlúkà ní great ìyá wọn.
Omíyalé, bá mi mute, wá gba ìjọ ojú òní tiẹ̀. Thank you very much. Bàbá Èkìtì, Ọlọ́run apọ̀ yín lé. Ọ̀dọ̀ yín ló yẹ kí n ti kọ́kọ́
Àwa ni peacemaker.
Ọ̀dọ̀ wọn ló jẹ́.
Original peacemaker.
Mi ní bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín, màá lọ tààràtà sọ́dọ̀ Kasmon Media. Àwọn ni mo fẹ́ kó kọ́kọ́ sọ̀rọ̀, kán sọ mind wọn. Ṣé ẹ sáà mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́, ẹ wojú wa dáadáa. Tí ènìyàn bá wà ní ilé ayé tó bá ń ṣe rere, Ọlọ́run ń wò ó. Bó bá dẹ̀ ń ṣe burúkú, Ọlọ́run ń wò ó. Òun ni Yorùbá fi sọ pé àtòrè àtìkà ìkọ̀ọ̀kan kì í gbé, gbogbo ẹ̀ ló lẹ̀san níwájú Ọlọ́run. Ohun gbogbo tí oníkálukú bá ń ṣe, Ọlọ́run á sọ ní ẹ̀san ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ tí ò ní dínkù. Eléyìí tẹ́mi bá ṣe nínú Yorùbá Nation tí mo bá dá níbẹ̀, Ọlọ́run kò san mí lẹ́san ẹ̀. Mi ò pé o. Eléyìí tọ́lọ́run bá rí i pé ó tọ́ fún mi láti jẹ ìyà, kó rọra jẹ mí níyà ẹ̀, mo ready àti jẹ o, màá jẹ. Ṣùgbọ́n eléyìí tí ò tó yà fún mi, tọ́lọ́run lè mójú fò, tó rí i pé, torí pé kí ni mo dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ni pé mi ò pé, kò sẹ́ni tó pé níwájú Ọlọ́run. Now listen to me attentively. Ọmọ Yorùbá, gbogbo yín lè understand now. Ọjọ́ 7 la kọ́kọ́ give. Lẹ́yìn ọjọ́ 7, a give ọjọ́ 3. Ọjọ́ 3 yẹn ti wá pé látàná adélé ni o. Àwọn tá a jọ dẹ̀ jọ sọ̀rọ̀ tí òun sọmọ Lúkà ló pàṣẹ. Kí ni tèmi ṣe? Tèmi mo kéré jù ń bẹ̀. Ẹ súnmọ́ bí kẹla etí yín bẹ̀lẹ̀ jẹ́, a fẹ́ sọ̀rọ̀. Kasmon Media, ìwọ ni mo fẹ́ kó kọ́kọ́ tẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí, bá wa bẹ̀rẹ̀ ẹ̀. Kí là sọ? Kí ló rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Eléyìí ò sọ̀rọ̀ àjọsọ mọ́. Kí ló opinion ẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ìwọ ló ní floor. You have about 10 minutes or 15 minutes to spread your mind. Sọ̀rọ̀, sọ mind ẹ bó bá ṣe rí sí ni o. No discussing anybody to say anything. Sọ̀rọ̀, à ń gbọ́ ẹ.
Tọ́, ẹ ṣeun. Mo kọ́ fẹ́ béèrè, ṣé lẹ́yìn 10 minutes ṣé mo tún padà bọ̀?
Àti ìlè sọ, ṣùgbọ́n keep on, sọ̀rọ̀.
Torí part one, part two lọ̀rọ̀ mi ni mo ṣe béèrè bẹ́ẹ̀.
Mo ní kó keep on, sọ̀rọ̀.
Mo kí gbogbo wa ní ọkùnrin, ní obìnrin, ẹ ṣé.
Kasmon, go on.
A dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń pè wá náà. Pàápàá mo kí àwa tí a wà ní ojú agbègbè lọ́wọ́ yìí tá a dúró. Bó ṣe ń pé bá ṣe pé wa ní home based media náà, àtúrò àwọn kan náà tí wọ́n ń yẹ ẹsẹ̀ bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Bíbélì ní púpọ̀ la pè, díẹ̀ láàrè. Nínú díẹ̀ yẹn náà, àtúrẹ́lẹ̀ tí ń ṣe báṣabàṣa. Torí nínú àwa tá a wà ń bí ààrẹ́lẹ̀ tó jẹ́ pé Àmì àwa táwa sí tá ń wá táwa ní fọ́jọ́ 7 àkọ́kọ́ tá tún wá lénìí, ó fi yé wa pé kò ń ṣèyàn kan ló ń fìdí wa láti diaspora. Ó fi yé wa pé èèyàn kan, media kan kọ́ ló ń lò wá láti diaspora. Ìgbà tá a dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò wa yìí, ta kò ní world media, mo máa ń sọ àbá àwọn bọ́dà wa, bàbá wa jà, ìyá wa jà ní world media, ṣùgbọ́n kókó jábélé àwa náà tó ọmú ìyá wa gbé la ṣe dá dúró gedegbe. Ẹ̀ẹ́dẹ̀ rí pé lóòótọ́ àtò ṣe é. Àwọn kan ní ìyọ̀nìtì náà ṣiṣẹ́ fún kìí kan ló ṣiṣẹ́ fún. Ẹ bá dẹ̀ fojú sílẹ̀ kẹ wò wá, kẹ wo ibi tí à ń ṣiṣẹ́ fún. Ẹ rí pé lẹ́ni tílẹ̀ mọ́ lẹ́ni yìí, àwọn side Unity ti ń bú wa, àwọn side bá mi ọmọ Adéyẹmọ wọ́n ti ń bú wa, àwọn side bàbá Akíntóyè wọ́n ti ń bú wa. Ẹ wà rí pé lóòótọ́ àfìsíbì kan. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, àsọtẹ́lẹ̀ kan ni mo fẹ́ sọ. Ìgbésẹ̀ tá a gbé kalẹ̀ yìí, ẹ̀yin tẹ́ dúró pé kò ní tò, tí ò bá ti tò wà láìta láìsmọ́bì láìlẹ́sílá ilá ilá wà láti ọdún yìí, látòṣù yìí lọ, ẹ máa rí ìdínkù nínú Yorùbá Nation. Kò ń ṣe pé ẹ máa rí àwọn èèyàn tí wọ́n máa pò ní Yorùbá Nation nínú media, ẹ máa rí nínú èèyàn, ẹ máa rí, torí àwọn tí wọ́n ní làákàyè gbé làákàyè kalẹ̀ pé ah, àwọn ọmọ yìí fẹ́ parí ìjà, ẹ jẹ́ ń takò wọn.
Ẹ ń takò wọn.
Nínú àwọn bàbá wa kan, àwọn tẹ̀ tí kò mú gbọ́ bẹ̀mí TV show yẹn, nínú àwọn media tí wọ́n
Nínú àwọn media tí wọ́n tẹ̀lé ní Yorùbá Nation yìí.
Ta nìyẹn? Ta nìyẹn?
Ta nìyẹn? Ta nìyẹn?
Ta ló fi kíní méjì wọlé now?
Ó yá, máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa
Wọ́n ṣàfẹ́ máa bàbá yẹn ti bínú kúrò nísìnyí pé ah, ẹ yóò bá ṣe wá níbẹ̀ yóò àfẹ́ gbòòtọ́ rọ o, àfẹ́ gbòòtọ́ rọ. Àwa náà, àwọn nǹkan kan kọ́kọ́ yé wa láti ilẹ̀, ṣùgbọ́n ó ń yé wa nísìnyí. Mo dẹ̀ máa ń sọ, inú mi dẹ̀ dùn. Èyí máa sọ pé èmi ò ṣiṣẹ́ fún èèyàn kankan. Ìkẹ́kẹ́ ni mo rí lára ọmọ Adéyẹmọ tí mo ṣe gbà fún wọn. Tí kinní yẹn bá mẹ́ ẹ, máa pẹ́yìn dà. That is me. Mi ṣiṣẹ́ fún anybody, ṣùgbọ́n bàbá yìí, a rí pé ẹni tí ń wá kó da kó da ni bàbá yìí ní gbogbo ọjọ́. Eyín ó lè rìn kó rí má fì, kò sẹ́ni tí wọ́n gbé sórí ẹṣin tí ò ní fi pàkọ́ ẹ̀yìn. Ìyẹn jẹ́ part yẹn. Ẹ gbà mí láàyè torí Ọlọ́run, torí wọ́n bú bàbá ẹ, wọ́n bú ìyá ẹ, oníọjọ́ kú ò tí ì tó. Irọ́ ni o, oṣù síwájú ni o. Màá lọ síbẹ̀ yẹn straight. Tó bá jẹ́ yẹn náà ni màá rí ṣe tí time mi á fi pé ó pè mí kí n fi ṣe. Ẹ gbà mí láyè díẹ̀ kí n lóòótọ́ wọ́n pọn ẹ̀ kí Sunday ọmọ Adéyẹmọ pè mí, wọ́n pè wá ṣé Kasmon, iṣẹ́ tẹ ṣe, ẹ má fọwọ́ ara yín bà jẹ́. Ẹni tí yóò bá dẹ̀ fẹ́ gbọ́ ni ò ní gbọ́. Á ta nìyẹn? Ta nìyẹn? Ta nìyẹn?
Bàbá Èkìtì, ẹ dákun, ẹ bá wa mute náà, ẹ bá wa mute.
Wọ́n tún fi fóònù gbọ́. Ẹ bá mú tẹ̀jọ́ Abẹ́ Èkìtì now. Ẹni tí ò bá fẹ́ gbọ́ ni ò fẹ́ gbọ́. Ohun tí ọmọ Adéyẹmọ lù sínú sọ́gbù yìí, a lè mọ̀ tán. Bẹ́ẹ̀ ni táwọn nǹkan bá tún ronú gbà míì, wọ́n á tún rò pé ah, kìíní yóò bá dẹ̀ ti rí báyìí tí ò bá ṣe nǹkan tí mo tara bọ̀. So tó ká gba ọ̀rọ̀ bàbá yẹn gbọ́, tá dẹ̀ ní pé kó da ni wọ́n ń ṣe. Dára bọ́ta, ó parọ́ mọ́ mi. Àwọn ìwọ́n ń pè mí lọ́tún, Kasmon fúnlẹ́sì kóbó. Àwọn kan ń pè mí láwọn pa Kasmon, ẹ má bà nǹkan jẹ́, ẹ má bà nǹkan jẹ́. Àwọn òde ní bà nǹkan jẹ́. A fẹ́ jẹ́ kẹ́ mọ ibi táwa home base ta belong sí. A fẹ́ kẹ́ mọ ọmọlúàbí wa. Bí bàmí ṣe wá pè mí pé Kasmon filẹ̀ sọmọlúàbí, wọn ò ní kí má dì. Ìyẹn ò sọ pé kí má dì bọ́ọ̀kì irọ́ tán pamọ́ mi o. Bọ́dà mi White Lion Kóìkì, Kóìkì kọ́ ló náwó rédíò. Mo máa ń yin Kóìkì pé ah, Kóìkì ọ̀gá ni, bó ṣe lè bú tó kò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó yá, mo mọ̀ pé àìsọ̀rọ̀ Kóìkì yẹn ó kùn díẹ̀ káàtó, torí wọ́n bú ẹ, wọ́n bú yẹn, wọ́n gbà bẹ́ẹ̀ ọlọ́jọ́ kó o ti pè tó o bá ṣe ní reply, wàá jẹ́ káyé mọ́ òótọ́ ọ̀rọ̀. Lára ọ̀rọ̀ tí Dára sọ, èébú ara tí Dára bú mi, mi ní reply. Mo fi yẹn yá olóyè.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá bú pé kò mọ̀jú kó dáhùn sí lọ, ó ṣà ń dáhùn sí ni. Tẹ́ni ẹ̀dẹ̀ ń dáhùn sí, kí ló fẹ́ sọ pé òun ò dáhùn sí? Àáfàá kò lè jáde kó ní kásán ibi tó ń dá sí yẹn kò dá. Màá bí ẹ pé ṣé ànábì fáwọn ni àbó gẹrun, wàá dá mi lóhùn yẹn. Jésù fáwọn ni àbó gẹrun, wàá dá mi lóhùn ẹ̀. So kò sọ̀rọ̀ bí yẹn. So gbogbo yẹn àwáwí ni, ara àjàdẹ ní eyín wà, ẹni ànàlára ń ta. Sọ̀rọ̀ mi yé. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé Dára sọ pé èmi wá bóun fún ilẹ̀. Irọ́ ni o. Kùránì leléyìí, ẹ wo wọ́n á nìyẹn. Mo dìbọ́ọ̀kì ẹ̀ tó mi nífẹ̀ẹ́ fara sọ̀rọ̀ kí balẹ̀ má lọ hot. Mo dìbọ́ọ̀kì ẹ̀, èmi ò pé rí gẹ́gẹ́ bó ṣe parọ́ mọ́ Sami Japan náà. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó ní èmi lọ Àbújá. Èmi ò dábújá rí o. Mo ti lọ Àbújá nísìn, kò ń sọ̀rọ̀ 10 years. First bomb táwọn Boko Haram máa kọ́kọ́ bomb láyé, Àbújá ló ká mi mọ́. A lọ ṣàdúrà fún kan náà àwọn alágbára Nàìjíríà nínú àwẹ̀ ni. Ó tán. Lady Kéde lè jẹ́rìí sí mi lọ Àbújá nígbà tí wọ́n mú wọn. Bọ́dà mi Omíyalé náà wà bí ìlú Àbújá rí fún any case.
Ẹ jọ̀ọ́, àwọn, ẹ dákun, àwọn tí ò mú tì ní wọ́n dà wá láàmú, àwọn tí ò mú tì ń dà wá láàmú, jẹ́ káwọn yẹn mú tiẹ̀ jọ àgbàdo yìí nà.
Bàbá Èkìtì, ẹ bá mú tẹ jọ.
Wọ́n náà mú tiẹ̀ dọ́wọ́ mú.
Wọ́n ti mú táwọn tún kún wọ́n ti mú. So ìyẹn bẹ́ẹ̀, mo dìbọ́ kí rẹ̀. Mùsùlùmí lèmi, mo fi Kùrán búra, kóun náà jáde kó fi Báíbù búra. Ṣẹ́bí, ẹ má bínú, ẹ jẹ́ sáré yànnà ọ̀rọ̀ yìí. Wọ́n pe kíní kan ní èpè, wọ́n pe kíní kan ní àdàbí, wọ́n pe kíní kan ní àáró. Àáró ni wípé ìkẹ́ tó o ṣe, Ọlọ́run kan ń dára nú ayé ẹ, Ọlọ́run kan fìyà jẹ. Làwọn òbí máa sọ pé, "Ah, mi ì dẹ̀ pa àwọn lẹ́kún yọ Ọlọ́run, kí ló dé tó ń fọmọ pa mí lẹ́kún?" Àáró nìyẹn, Ọlọ́run kan ń dára nínú ayé ẹ nìyẹn ni. Làwọn kan tí wọ́n ti bá sọ́gùn wa lọ, kọ́ máa pé ẹ Ọlọ́run mú ó jẹ́ ìkújẹ ló ti kú, ẹni tó yẹ sọ́gùn náà máa kú. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Dára, mò ń sọ fún Dára lẹ́ni pé àwọn tàwọn tó bú OPC, wọ́n lè kówó bọ́ta kán ṣe ní tì. Tí n bá lu àdàbí fún ẹ, o ò lè escape ẹ, torí màá jẹ́wọ́ pé Ọlọ́run wọlá pé mi ń ṣe nǹkan tó parọ́ ẹ̀ mọ́ mi. Tí n bá lu àdàbí fún ẹ, ẹgbẹ́ Yorùbá ní wọ́n ládàbí jáde èpè lọ. Wọ́n ní àdàbí ó dàjú èpè lọ. Ẹni tó bá ṣe dáadáa, táyé bá ń ṣépè fún, iṣẹ́ owó ẹ̀ máa ṣàdúrà fún. Àwọn wa bá nǹkan jẹ́, olórí wa ti pè wá, àwa dẹ̀ ń gbọ́rọ̀ sí yẹn lẹ́nu, à ń sọmọ àlè. So a kò ní jẹ́ àní tọ́wọ́ bọ̀ nǹkan bọ̀, máa dìbò kí wọ́n tó pamọ́ mi.
Lọ straight sórí conclusion wa lórí ọ̀rọ̀ màmá, bá wa lọ straight sórí ẹ̀.
Ẹ jẹ́ kí n yanjú eléyìí tó ń ka mi lára lélẹ̀ torí Ọlọ́run.
Ẹ máa sọ yẹn lórí program ọ̀dọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No, mi ì fẹ́ jáde fún wọn torí wọ́n ti fún mi lọ́dà, wọ́n ti pàṣẹ fún mi, ló yẹ kí n tọrọ àyè ẹjọ́ torí Ọlọ́run.
Kì í dáa, kò sí wàhálà.
Mi ì fẹ́ jáde fún. Ẹ ṣeun, mi ì fẹ́ jáde fún kí n má da aláṣejù. So ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí mo dé Kútọ́nù, mi ì pe ẹ̀dá Ọlọ́run kan pé mò ń lọ Kútọ́nù. Èmi ò dẹ̀ kí háìdì ọ̀rọ̀ ń tèmi, àwọn èèyàn mọ̀ mí pé máa dé Kútọ́nù láyé. Tẹ́ní tẹ́ní ló kọ́kọ́ send 50,000 sí mi. Mo dẹ̀ ti wọnú Kútọ́nù kó tó send owó mi. Mo fi dé Kútọ́nù, owó ara mi mo fi dé Kútọ́nù. Dá wa sọ pé èmi gbé èèyàn wá kó wá gbá òun. Bóyá ẹni tó máa wá ló parọ́ yẹn ni tó jẹ́ sójè mi, torí mi ní bú ẹ sójè, torí mi ká pé ó sọ mi mọ̀, because ìwọ tó fẹ́mù pé mo pè é fúnlẹ̀, so o lè fẹ́mù rọ́nà, o lè fẹ́mù kan tẹ́ sójè sọ. Tó bá jẹ́ ìdóhùn òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ, màá sọ fún ẹ lẹ́nìí kó bá lè mọ̀. Mo ti ń pè yẹn kan, ẹni tó ní mo gbé wá wá gbá ẹ, gbogbo ayé ló mọ ẹni yẹn. Wọ́n pe ẹni yẹn ní Ismail, òun àti ọba lọ́la olóyè mọ̀, olóyè náà máa láǹfààní wá bí. Nígbà ọ̀pọ̀lọpọ̀ mi ní sọ̀rọ̀ débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní Kútọ́nù, èmi Adéjùmọ̀bí ni mo gbòtẹ́ fún wọn. Àwọn tí wọ́n dẹ̀ sùn òtẹ́, màmá mi kan kọ́lọ̀ ṣe dáadáa fún wọn, tú Yàyà Gàmbàrí, kọ́lọ̀ bá ṣe dáadáa fún Yàyà láàrin yẹn, tú ẹ̀ láṣẹ mọ́ ẹni yẹn. Ẹ̀yin media yìí náà lẹ pè mí pé, "Kasmon, ìwọ ló ń fún wa ní information, má sùn bí táwọn èèyàn sùn, ó wà risk." Tí mo dẹ̀ fi wà ní hòtẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni mo gbò tẹ̀ fún mi ní sọ torí owó yẹn wọ́n fún mi ni mo dẹ̀ gbọ́dọ̀ ná síbi tí wọ́n ní kí n ná sí. Ọmọ SOJ tó wá rán wá tó rán wá, èmi lò èmi sanwó òtẹ́ẹ̀lì SOJ. Èmi ó dá padà ní tilẹ̀ ń tọ́ lọ́hùn o, torí gbà tí wọ́n dé, wọn ò mú owó dé. Èmi ni mo sanwó òtẹ́ẹ̀lì SOJ fún 2-3 days. Èmi ni mo gbé wọn lọ sílé oúnjẹ fún 2-3 days. Ẹ ló bọ́dà Ismail, ẹ má bínú torí Ọlọ́run, ẹ̀yin èèyàn ẹ pardon torí Ọlọ́run, mo ti tọrọ àyè. Bọ́dà Ismail, ṣé ń gbọ́ mi? Ẹ jọ, gbogbo èèyàn ń gbọ́ yín. Ẹ dárúkọ yín ní ìṣẹ́jú kan sí méjì. Ẹ jọ, ọ̀rọ̀ Kútọ́nù, àwọn ọmọ ẹ dára, báwo ló ṣe jẹ́ ní kíákíá torí Ọlọ́run?
Ok, orúkọ tèmi ni Ismaila Ọláìtàn ọmọ Ìbíyẹmí, kí mo orílẹ̀-èdè Benin ni mo wà. Nínú ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ tí ìyá wa yìí dára ń sọ, èmi ni mọ̀mọ́ ń ṣẹ́wó fún bróda wa Kasmon. Ọjọ́ tí ìyá wa yìí dára wọ́n ti rán àwọn ọmọ wa sí Kútọ́nù. Ọjọ́ yẹn tí ọjọ́ tó fẹ́ fi bàbá olóyè Sunday Igboho lẹ̀, tí wọ́n padà fi wọ́n lẹ̀, tó pé ìyàwó wọn padà fi lẹ̀ nígbà tí a kò ní pa ní kóòtù tán, tí wọ́n lọ lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì, wọn ò ní owó lọ́wọ́. Bọ́dà wa Kasmon, àwọn ni wọ́n sanwó hòtẹ́ẹ̀lì tí wọ́n lọ́ọ̀jì sí, 20,500 òun ni owó hòtẹ́ẹ̀lì náà. Torí ìbátá béèrè lọ́wọ́ wọn, wọ́n sọ pé ìyá wa yèé dára ọ̀ àwọn náà fẹ́ send owó, òun ò tí ì send owó náà sí àwọn lọ́jọ́ yẹn. Òun ló fà á tí bróda wa Kasmon tí wọ́n fi san owó hòtẹ́ẹ̀lì náà fún wọn. Bọ́dà yìí pé ọjọ́ kẹta ni ìyá wa tó send owó yẹn sí wọn, ìyẹn ₦50,000 ni wọ́n sọ. Jẹ́ni gbọ́? Torí ẹnìkan ò sẹ́wó fún wọn o, ẹnìkan ò ti gbá wọn lówó ṣiṣẹ́. Bróda wa Kasmon, àwọn ni wọ́n sanwó hòtẹ́ẹ̀lì tí wọ́n nọ́ọ̀dì níjọ́ yẹn. Jẹ́ni gbọ́? Gbogbo nǹkan tí ìyá wa yèé dára sọ yẹn lórí bróda wa Kasmon, irọ́ pátápátá ni o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yọ́ ọmọ káàró òjíire tẹ́ ń wà lérè tó tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ ti gbọ́? Kò rí bẹ́ẹ̀ o, irọ́ ni o.
Ó dá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Your time is up. Your time is up.
Ẹ má bínú torí àsìkò, time is up àbí? Ó dáa, mo dúró síbẹ̀. Tó bá padà kàn tó mi ìfẹ́ kó ju nǹkan tí Dára sọ lọ gẹ́gẹ́ bí ọ̀dà. So ó dáa, time is up, mo gbà bẹ́ẹ̀. Kẹlẹ́ omi ìgbò tó bá tún kàn mí, màá tún continue, torí Yorùbá wọn á ní kírétò dìbò kí ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe mú àkànkan ní orí ẹ̀. So mo sókọ́ báyìí, mo sókọ́.
Ó ti dáa.
Quran, ẹ má bínú, ẹ má bínú, Quran lélẹ́yìí.
Over to you.
Ẹ má bínú, kí OBJ náà, kí SOJ mú ọmọ ẹ bọ́ta kó búra.
Omiyale, over to you.
Network ń ṣe wèrè fún mi ní alẹ́ gan ni o, wàhálà.
Ẹ kálẹ́, mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ má bínú ibi tí mo wà.
Ẹni tá a pè kó mute kó jọ. Ó yá, ó yá, ó yá, Omíyalé, over to you.
Ṣé ẹ ti pomíyalé?
Omíyalé, ìwọ la pè, ó yá, sọ̀rọ̀, àsìkò ń lọ o. Àwọn èèyàn wà lórí bí o.
Tọ́, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Inú mi dẹ̀ dùn pé adájọ́ má ṣe é bàbá bírú ẹni náà bá sọnù ká mọ̀ wá. Mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. Ọpẹ́ mi pàtàkì pàtàkì ó wá lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agitators, tẹ́ ẹ jẹ́ home base fún akitiyan ìgbìyànjú lórí kó lè dáa. Mo kí Casmos, mo kí Ọmọlúkà, mo kí bàbá mi ní Èkìtì, mo kí Comrade Sugar Boy, mo kí Casmos, mo kí Comrade Ibrahim Abiodun, mo wá kí ẹni tí mo máa ń pè ní ìyàwó mi, that's my spirit, Lady K. Mo kí wọn púpọ̀ púpọ̀ jù pé a kú kó lè dáa. Ṣe rí, mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ Àmọ́ àwọn àgbà bọ̀ wá ní tó bá ṣe rere, rere á bá ẹ. Bó bá dẹ̀ ṣàbùrú náà, aburú á bá ẹ. I honoured the person I called my boss, my leader, my father, Olóyè Dr. Sunday Adéníyì Àdìsá Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìyẹn ò ní jẹ́ kí n lè sọ̀rọ̀ pọ̀. Mo máa ń kí wọ́n ní màá ní irúmọlẹ̀ tí ń jẹ ṣàwámà ló tún jẹ àwọn àjẹ́ tí ò ṣe ń tẹ́lẹ̀ yẹ ó fi Ìgbòho Òòṣà ṣe. Kò ní jẹ́ kí n lè sọ̀rọ̀ pọ̀, àmọ́ lábẹ́ bó ti lè wù kó rí náà, màá sọ bíntín tí ò ní pẹ́, tí ò ní pọ̀ jù. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má rí wa gẹ́gẹ́ bí aláìdáa, ẹ má dẹ̀ rí wa gẹ́gẹ́ bí ẹni bí ẹ sorry. A dúró fún òótọ́ pẹ̀lú a dúró fún òótọ́ àti ìṣọ̀kan àti bí gbogbo nǹkan ó ṣe dáa fún ìran Yorùbá, òun la dúró fún, torí pé oríṣiríṣi ó kọ òun la ti gbà nínú àti máa ṣe wa. Wọ́n á dúpẹ́ bọ́lọ́run ò dójú tì wá, a dúpẹ́ bọ́lọ́run ò yẹ̀yẹ́ wa látòrí bàbá wa Professor Banji Akintoye, Professor Adéníran, Olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ìyá wa Onítìrí. Àwa ò báyàn kan jà o, we are for all. I want everybody to know that and to note that. Ṣe rí, àwọn àgbà bọ̀ wọ́n ní pé amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Ní táwa ń rí ni ló ń prompt wa tá a fi ń ṣe gbogbo ohun tá à ń ṣe, torí wípé united we stand, divided we fall. Tá a bá dúró ní ìṣọ̀kan, tá a bá wà ní ìṣọ̀kan, a lot of things will be destroyed. Àti dé ilẹ̀ ìlérí tá à ń lọ yóò wà delayed o. Lóòótọ́, afúnyàwó Onítìrí ní ọjọ́ 3 tó láàsì ní àná, tá a dẹ̀ fi èní sọ pé á jìn fún gbogbo ọmọ Yorùbá. Lóòótọ́, wọn ò dá wa lóò, wọn ò kàn sí wa, àmọ́ lọ́kàn ara tèmi Adémọ́lá ọmọ mi àlè, mo ní pé, well, we've tried our best, we've done everything we could do to bring unity and peace into this struggle. Ẹ̀ lágbájá bú wa, tàmẹ̀dó bú wa, a lot of discussion and a lot of peace work has gone on that. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Èkìtì, is always for peace, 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 peace. He always preach peace because ní bá parọ́ tó jọni mọ́ ni kéèyàn takò ló dáa. Ní bá parọ́ mọ́ ọ tó ọ̀bá takò, ajẹ́pọ̀ gba rọ́ọ̀n gẹ́gẹ́ bí ẹni pé ọlẹ̀ mọ́ ọ̀la ni. Bẹ́ẹ̀ yóò sì bú èmi Adémọ́lá ọmọ Omíyalé, Àràbù ni ọ jẹ́. Kò ní jẹ́ pé ó sọ pé kinní kan Àràbù, ẹ mọ tán pè láràbù. Àràbù ni pé sẹ́ lójú rẹ̀ orí pé èèyàn kan lójú rẹ̀ rí kàngbà kàngbà, ìwọ náà wá gbé ojú rẹ̀ rí kàngbà kàngbà, Àràbù ni. Tí mo ṣẹ̀ṣẹ̀ lè pé bó ṣe rí fún ọ̀pọ̀ àwa tá a wà níbí ni. We are the home based media. Àwa la mọ tí ń ṣẹlẹ̀. Ẹ tí ń bẹ́ lu èbó, bó ló ṣe fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ ńbàdàn? Ẹ tí ń bẹ́ lu èbó, bó ló ṣe fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ lóńdó? Ẹ tí ń bẹ́ lu èbó, kí ló mọ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́kìtì? Kí ló mọ̀ tí ń ṣẹlẹ̀ ní Ìṣẹ́yìn? Kí ló mọ̀ tí ń ṣẹlẹ̀ ní Èkó? Àwa la sọ fún wọn pé tó ń ṣẹlẹ̀ nìyí. Wàláì, tán bá fi dá mi tí mo fẹ́ sọ lálẹ́ yìí tẹ́lẹ̀, ẹ̀ alárí ọ̀bá jàgbá nǹkan ọ̀bá gbé nǹkan hánu. But with all due respect to my leader and my mentor, ẹni ò ní jẹ́ kí n lè sọ̀rọ̀. Mo wá rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àlàáfíà ní kẹ́ ẹ mọ́ lépa. Tó bá ṣe pé lóòótọ́ oko kan náà lájọ ń ro, tó bá ṣe pé lóòótọ́ àmù kan náà lájọ ń pọnmi sí, kò yẹ kó sí ìyapa. Èmi ni faction lágbájá, èmi ni faction tàmẹ̀dò. Tó bá fẹ́ faction, ìgbà tá à ń ṣe iṣẹ́ lójú méjèèjì, where were you? If I'm to ask, màá ní kí ẹlòmíì lọ mú picture ìgbà tí ọ̀rọ̀ dojú ẹ̀ tán yányán, kó lọ rèé mú wa. Ọ̀pọ̀ èèyàn ò ní rí i. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọ Lúkà, may your days be long. Gbogbo ń tẹ́ ẹ ní pátápátá, ọwọ́ ọ̀bàjẹ́ ò ní kàn. Ẹ jẹ́ ń sọ kinní kan, Ọlọ́run ò lọ́wọ́ ọ̀bàjẹ́ o, àwa ọmọ èèyàn la lọ́wọ́ ọ̀bàjẹ́. Gbogbo ń tẹ́ ẹ ní pátápátá, Ọlọ́run ò ní náwó ọ̀bà. I met him in the struggle. Àwọn tó introduce the struggle sáwa ńlọmọlúkà. A dẹ̀ dúpẹ́, wọn ò bá jẹ́, torí pé wọn ò bá jẹ́ náà làwa náà fi Kí ló dé tẹ́yìn tẹ́ ẹ wá dé lọ́sàn-án gan tẹ́ ẹ fẹ́ bàjẹ́? Kí ló dé? We don't want that. Tó bá yẹ pé lóòótọ́ òmìnira àrùn Yorùbá la fẹ́ gbà, let us bury our ego and work for the unity and the actualization of Yorùbá race, Yorùbá nation. Ní tèmi dúró fún nìyẹn. Lóòótọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ ti lọ, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sí wa. Yorùbá home based media, wọn lọ́pọlọ, wọn ò ṣe gbá kan. Oúnjẹnu ẹ̀ ń yà ni, oúnjẹnu ẹ̀ ń yà ni, torí pé kí ni? Àlàáfíà, ìṣọ̀kan òun làwa dúró fún. Torí náà ńkọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, anything they say about Kasmon Media, disregard it. Anything they say about Bàbá Èkìtì, disregard it. Nígbà bá sọ ń pa èmi Adémọ́lá ọmọ Omíyalé, ẹ disregard ẹni téèyàn máa ń fi sọ́fà náà. Agitation mo ti fi sọ́fà. Nígbà bá sọ ń pa bàbá ọmọ bàbá mi ọmọ Lúkà, ẹ disregard ẹ. Nígbà bá sọ ń pa Lady K, àbà ẹ tutù ẹ̀ dànù pé rọlọ́pàá. Ẹ má jẹ́ á ya gbọ́ yìí sọ yìí, ẹ jẹ́ ká dúró sórí báwọn ní tá à ń sọ 2022 tá à ń pariwo. Today is 15th, less than 2 weeks, àbí 2 weeks and 2 days ìní ọdún yìí ọkà ṣẹlẹ̀. Where are we going? Ní tó yẹ kó wà lórí làákàyè ọ̀pọ̀ ọmọ Yorùbá nìyẹn pé mo là ń lọ. Ẹ má fẹ̀kọ́ taná fún ìran Yorùbá. Ọ̀pọ̀ èèyàn ní Omíyalé, you have not talk about the mega rally. Well, I will talk about it and I will say something about it. 17 Abẹ́òkúta, gẹ́gẹ́ bí
Network.
Ọ̀gá mi, bàbá mi, bó ṣe sọ.
Well, tí network yẹn tó bá ní bó ṣe ń ṣe, a máa mọ bí ó ṣe ń lọ sí. So ní báyìí, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá Èkìtì straight away. Bàbá Èkìtì.
Ẹ má bínú, network ní ó ṣòjòrò ló sá lọ. Ní paríparí, ẹ jẹ́ ká lo ìfẹ́ àti ìṣọ̀kan. Gbogbo ẹ̀yin mọ̀ dàrú ẹ wà ní Yorùbá Nation, ọba tí ń bí ìyẹn ó bí yín, èṣù láàlú ọ̀padà tì ní débi pé padà ṣe lójú ìran Yorùbá. Ní ìsọ Yorùbá ń lọ, ó dàbọ̀.
Ẹ ṣeun, bàbá Èkìtì, over to you. Ó yá o, ẹ sọ̀rọ̀, bàbá Èkìtì.
Ẹ ṣé, mo kí gbogbo alátìlẹyìn. Àkọ́kọ́, mo kí Ọlọ́run tó dá Yorùbá sí, tó fún wa lórí ọ̀fẹ́ orú ìran tá a jẹ́, tó tún fún wa lórí ọ̀fẹ́ wákàtí ọ̀wọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè, bàbá Professor Wálé Adéníran, olóyè Sunday Ìgbòho Òòṣà, ìyá Onítìrí. Àwọn bàbá wa ìgbani sọ fún wa wípé wàhálà yìí bímọ re, ìjà òde ń bímọ tó rọrùn. Làwa táwa ń lébi rò wípé gbogbo àwa tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tí ò ti jìyà nínú òmìnira yìí, ìyà tó tó ìyà. Àwa bíi mẹ́fà ọ méje ọ mẹ́jọ tó wà lórí ètò lálẹ́ yìí, kò sẹ́ni tí ìrìn àjò òmìnira Yorùbá yìí ò ti gba iṣẹ́ lọ́wọ́ wa. Ènìyàn yìí dẹ̀ ń jìyà níbi nǹkan kó ní kí nǹkan wọ́n bàjẹ́. Lóòótọ́ náà pè wá ní aláìlọ́pọlọ, dìndìnrìn, ṣé lè tó kàn nínú ayé wọn ni ibi tó yí oníkálukú sí ni. Ìkànnì Yorùbá, Èkìtì, Oǹdó, Kwara, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Èkó, we are all Yorùbá. Ẹ gbọ́, kí ló wá dá wàhálà tiwa láàrin?
Ẹgbọ́n náà, ẹja bira wa léèrè, ṣé ìkórìtà tá a wà yìí ló yẹ kí lágbájá àti tẹ̀mẹ̀dò kẹ̀yìn síra wọn? Èyí làwárò la fi ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ara ìrìn àjò tó fa ọjọ́ 7 nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ kí ọmọ Yorùbá ọmọ lálẹ́ yìí, Yorùbá wípé bá a bá wí a máa kú, bá a bá dẹ̀ wí ọ̀run là ń lọ. Kí ìrìn àjò ọjọ́ 7 tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí, ẹni bá fún mi lówó oúnjẹ kó mọ̀ fún mi mọ́, kó jẹ́ kí ebi yẹn ó pa mí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a wà nílà mọ̀ pé ìyà ń jẹ wá lóòótọ́ àti lódodo. Inú ìpọ́njú la wà, inú wàhálà la wà, ló jẹ́ kí gbogbo wa dìde tá a fi gbogbo ara wa la kíbọnú ìrìn àjò Yorùbá nation pé this is the only way, bó tẹ̀ jẹ́ pé is hard way. A dẹ̀ kí gbogbo ara wa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò wò bí a ti bẹ̀rẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀, a ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan. Ìjẹ̀bú ò ríra ẹ̀ pé òun ń ṣọmọ Èkìtì, òun ṣará Èkìtì. Oǹdó ò ríra ẹ̀ pé ọ̀tá Ọ̀yọ́ lòun. Adẹ̀jọ́ ṣe kínní yẹn papọ̀. Mo sọ kí ọjọ́ 7 ó tó pé, bàbá at age of 70, 87, bàbá ò rí wa lọ́mọ kékeré. Bàbá pè wá. Inú mi dùn pé Ọmọlúkà ni bàbá pè. Bàbá bá Ọmọlúkà sọ̀rọ̀ pé nínú àlàáfíà la fi lè ṣàṣeyọrí. Ẹ má gbàgbé, gbogbo àwa tá à ń blame bàbá pé tí bàbá ṣe tí ò dáa ni, ẹlẹ́ran ara ni bàbá. Àṣìṣe tí ènìyàn ń ṣe yẹ la fi pè wá lẹ́nìyàn. Ọlọ́run tó dá wa nìkan ní iṣẹ́ àṣìṣe. A dẹ̀ sọ fún bàbá pé n ta fẹ́ leléyìí. Bàbá ní inú òun dùn sí. Ó lọ́rọ̀ tí bàbá sọ. Àwa dẹ̀ ń sọ fún bàbá ń bẹ̀ pé ìyẹn kọ́ làwa ń fẹ́. Ohun tí a fẹ́ ni pé ẹ̀yin àtọmọ yín, ẹ má kó wa sí agbami níbi tí ọ̀tá ti máa pa wá. Ẹ má gbàgbé o, mo gbàgbọ́ nínú Bíbélì dáadáa. Inú mi dùn nígbà tí kásítọ̀mù máa jáde, kásítọ̀mù gbé Kùránì dání. Àwọn tó rìn ìrìn àjò létí òkun pupa, Caleb wà ń bẹ̀, Joshua wà ń bẹ̀, Áárónì wà ń bẹ̀, Mósè tọ́lọ́run fi ṣe olórí wọn wà ń bẹ̀. A gbọ́ pé misunderstanding wà láàrin wọn. Bóò ní ti Yorùbá ṣe wá jẹ́ tó ṣe ní láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọmọ Yorùbá tá à ń wò pé wọ́n ń bá wa sá eré ìje ìrìn àjò òmìnira yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí promote wàhálà, wọ́n bá bẹ̀rẹ̀ sí promote tí ò yẹ ká promote láàrin wa. Eré tó yẹ kí àwọn ọmọ ẹ̀yìn wa máa ṣe, à ń bọ̀ lọ́wọ́ àwọn àgbààgbà. Ẹ fi wọ́n lẹ̀ tí wọ́n bá bára wọn ṣe ẹ̀kíní kan níbì kan, èyí ṣe yẹ ní ká má gba Yorùbá nation ní ohun tó yẹ ká náà rán. Wọ́n ti gbàgbé wípé nínú ìfẹ́, nínú ìṣọ̀kan ní àṣeyọrí wà. Àwọn dẹ̀ rí wípé kí ọ̀rọ̀ àwa tá a wà ń lé àti mídíà ni o, àti wọ́ríọ̀ ni o, àtàwọn bàbá tó gbàgbọ́ nínú òmìnira Yorùbá pé yes, ọ̀nà àbáyọ kan rèé, kọ̀rọ̀ wa má bàa dàbí èlú ìlú tó fa òjò tó jẹ́ wípé orí ara rẹ̀ ló rọ̀ lé. Bàbá dá wa lóhùn, ẹ wá ọmọ yín kan. Ìgbà tó di 5 days, olóyè náà tún dá wa lóhùn, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa parí ìjà yẹn. Ṣùgbọ́n a retí ìyá Onítìrí, ìyá Onítìrí ò dá wa lóhùn. Àwa ò bá wọn jà o. He showed that the one respect wa rárá rárá. Tá bá tiẹ̀ jù wá lọ, tẹ́ ju ẹnì kọ̀ọ̀kan wa lọ, tá a bá pa gbogbo éèjì wa papọ̀, ìyá Onítìrí ò jù wá lọ. Kí ìyá Onítìrí dẹ̀ mọ̀ pé òun ò ju gbogbo Yorùbá lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ìran Yorùbá ni ìyá Onítìrí ṣiṣẹ́ fún, táwa dẹ̀ mọ̀ pé lóòótọ́ wọ́n ń ṣiṣẹ́, àwọn yẹ ká ọ̀nà wa lóòótọ́ àti lódodo. Ó yẹ kó sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń tó yẹ ká sọ kọ́ là ń sọ. Majority of wa là ń promote wàhálà yẹ.
ìyá má gbà fún bàbá. A ti gbàgbé pé tí bàbá bá jẹ́ bàbá wa, ìyá ò dá wa lóhùn, kí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Torí mo rántí nígbà tá a bẹ̀rẹ̀ petition, tá a bá pe ìyá ńgbà yẹn, ìyá máa dá wa lóhùn. Àwa ilé ọmọ ìrìn tá à ń rìn ńgbà yẹn káàkiri. Ẹ jẹ́ béèrè ohun tá a fẹ́ béèrè lọ́wọ́ ìyá, lọ́wọ́ bàbá àtolóyè Ìgbòho ni pé kí ló fa wàhálà? Ṣebí òmìnira kan náà ni, ṣùgbọ́n àrí ìyá bá sọ̀rọ̀. Èyí la tún fún wọn ní ọjọ́ 3. Ọjọ́ 3 yẹn pé lánàá, ìyá ò yọjú síta. Ohun tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa bira wa léèrè ni pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló jẹ́ pé àwa nìyá ń ṣiṣẹ́ fún, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo bí a ti ń pè wọ́n ní ìyá wa tó jẹ́ abiyamọ, Yorùbá dẹ̀ sọ wípé abiyamọ yìí gbọ́ igbe ọmọ rẹ̀ kó má tàkíwèrè. Ó yẹ kí ìyá Onítìrí tàkíwèrè kó tẹ̀ gbọ́ bá a fẹ́ sọ, ṣùgbọ́n wọn à dá wa lóhùn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, bí wọn ò ti dá wa lóhùn, àwa sì dúró lórí àlàáfíà. Àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe bí ayé ti fi fún ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ẹ̀bẹ̀ tẹ́mi máa bẹ̀ lálẹ́ yìí ni pé ẹ jẹ́ ká wá àlàáfíà rí. Gbogbo ọmọ Yorùbá, wọ́n fi wá ṣẹlẹ́yà o. Èmi ní ti bàbá Adébóyè Akíntóyè, èmi ní ti ìyá Onítìrí, ẹlẹ́yà là ń ṣe o, ẹlẹ́yà là ń ṣe. Ẹ má jà tara wa jẹ. Ọ̀pọ̀ sọ fún wa wípé ohun tó yẹ ká ṣe àṣe, ṣé kí bàbá àti ìyá kíra wa yẹ, ṣé yẹ ló máa gba òmìnira fún wa? Ó ṣe pàtàkì. Ìrẹ́pọ̀ àwọn ìyá àti bàbá ó lè gba òmìnira yẹ fún wa. Ẹ jẹ́ ìṣe ẹ̀sáǹpù kan fún yín kémi tó dákẹ́. Àwọn kan kóra wọn jọ nínú ìtàn táwa kà nínú Bíbélì pé àwọn fẹ́ kọ́ ilé ìṣọ́ Bábélì kan ọ̀run. Wọ́n fẹ́ máa gòkè lọ bá Ọlọ́run lókè. Ìgbà tó Ọlọ́run rí wọn, Ọlọ́run rí pé iṣẹ́ yẹn ń lọ tí ò sẹ́nikẹ́ni tó lè dá wọn dúró. Ẹni tó yẹ kó mú búlọ̀kù mú búlọ̀kù, ẹni tó yẹ kó bu yẹ̀pẹ̀ bu yẹ̀pẹ̀, ẹni tó yẹ kó gbé pọnpọ́n gbé pọnpọ́n, ẹni tó yẹ kó bomi wá bomi wá. Iṣẹ́ yẹn wá ń fà ó wá rìn, ó wá rìn. Ọlọ́run wá rí wípé ókèé, kò sẹ́ni tó lè dá àwọn ará bíbí lọ́dọọdún torí pé wọ́n wà ní ìṣọ̀kan, ìmọ̀ wọn ṣe ọ̀kan. Ìṣọ̀kan yẹn wá mú ìfẹ́ wá. Kò sí wípé èmi ni mo jù ẹ́, ìwọ ló jù mí. Iṣẹ́ tó ń dáwọ́lé wá ń fà, ó wá ń tẹ̀síwájú. Bíbélì wípé Ọlọ́run dà wọ́n lédè rú. Ní ọjọ́ tí Ọlọ́run dà wọ́n lédè rú, ìrìn àjò iṣẹ́ tó ń ṣe òpin dé bá. Gbogbo ọmọ Yorùbá tá a jọ bẹ̀rẹ̀ kínní, ẹ jẹ́ wẹ̀yìn wò bí ìrìn àjò yẹn ṣe ń sá eré bọ̀ ìkóríta tá a wà yìí. Kí ló dé bá? Àwọn ọmọ Ìgbò tó ti bẹ̀rẹ̀ more than 30 years ago láyé MASSOB, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó fi dé IPOB, wọ́n sọ wípé ibi tí Ọlọ́run bá wa ti tọ̀dọ̀ wa dé, àwọn ò tí ì débẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, tẹ́ ẹ ń promote ìjẹ̀gbọ̀n, àwa fàṣẹ náà lé yín lọ́wọ́. Àwa kéré lóòótọ́, bóyá torí wípé a ò lówó lọ́wọ́, àwa a jẹ́ nǹkan kan lẹ́ẹ̀ fi kà wá sí. Kò gbẹ́dọ̀ bàjẹ́ o. Tí a bá rí òmìnira yìí gbà, mo fẹ́ kí ìyá Onítìrí ó mọ̀ nǹkan kan, kò lè parẹ́ lórí orúkọ wọn, kò lè parẹ́ lórí orúkọ wọn, kò lè parẹ́ lórí orúkọ bàbá Adé Akíntóyè, kò lè parẹ́ lórí orúkọ ẹ̀yin méjèèjì pé nígbà tó dé tó kù gẹ́gẹ́rẹ́ ká débi tí à ń lọ, ẹ fi ohun tí ò tó nǹkan fi da ìrìn àjò náà rú. Àwa fàṣẹlẹ̀ náà lé ẹ̀yin àgbààgbà tẹ́ gbàgbọ́ nínú òmìnira náà, bóyá tẹ́ ẹ bá bá wa bá ìyá Onítìrí sọ̀rọ̀, inú wọn máa rọ̀ díẹ̀, wọn á gbọ́ ti yín. Àwa ti gbìyànjú, àwa ò jáde wá láti bú ẹnikẹ́ni.
Yorùbá wípé ọ̀làjà ni máa ń forí gbọgbẹ́, Ọlọ́run ló dẹ̀ máa ń wo ọgbẹ́ òlàjà. Orúkọ tó bá wù ká ẹ pè wá, ṣùgbọ́n àwa dúró lórí òtítọ́. Ohun tí ò dáa kò dẹ̀ dáa. Kì í ṣe ìkóríta tó yẹ kẹ́ wá da ìrìn àjò náà rú rèé. This is
Ah, wàhálà network.
Ó ṣe try díẹ̀, ó ṣe fún time díẹ̀ náà nìyí.
In fact, ẹ kó tó di pé Bàbá Èkìtì á padà, because of time, ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ Comrade Sugar Boy kó tó di pé màá pe Lady K. Sugar Boy, over to you. Sugar Boy, jẹ́ ká gbóhùn ẹ, jẹ́ ká gbóhùn ẹ. Sugar Boy, unmute microphone ẹ kó sọ̀rọ̀, wàá unmute. Unmute kó sọ̀rọ̀, Sugar Boy.
Ẹ má bínú jà, network mi ò dá tẹ́lẹ̀ ni. Ṣé ń gbọ́ mọ́?
À ń gbọ́ yín, ó yá, sọ̀rọ̀.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tèmi á rí different jẹ́ lálẹ́. Ẹ àǹdí ẹ̀ ni pé mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pé ẹ kú làákàyè tẹ́ fi ń bá wa bọ̀, àná àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n rí lè dá sí ètò wa, mo kí yín, ẹ kú àfọmọnìyàn ṣe. Ẹ ọ̀rọ̀ ti sọ́ra because Yorùbá ló sọ pé ẹni tí ò bá ní làákàyè sọ fún wa pé a gbìyànjú agbára wa tó, ṣùgbọ́n ní mi dùn pé a try best wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a dẹ̀ gbìyànjú bá a ṣe lè jẹ́ kí peace reign ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣùgbọ́n lálẹ́ yìí, comment àwọn èèyàn wa ló jẹ́ kémi reply, and àwọn reply rẹ̀ máa lọ lórí pé tabani abira wa tí ó bá kí ń dìjà. Mo ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n fi ṣe àkàwé ọ̀rọ̀ fún àwọn èèyàn wa lálẹ́ yìí, which is pé wọ́n sọ ọ̀rọ̀ kan ní ìjẹta àkánìjẹrin, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wa, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ kọ́wọ́ ìdí ní ìjọba ni pé àwọn àgbààgbà wa ti ń wá peace, pàápàá jùlọ lórí Sunday Igboho. Wọ́n ti ń gbìyànjú láti jẹ́ kí àlàáfíà jọba, wọ́n yẹ ti sa ipá wọn because wọ́n believe pé tá a bá ń kọlu ra wa, ìlọsíwájú ò ní bá ilẹ̀ Yorùbá and program wa kò ní really move forward. Lóòótọ́, ara àwọn ọmọ àlè kan tó jẹ́ pé táwọn ò bá tí ì búyàn kan parọ́ mọ́ èèyàn, wọn tí lè rí viewers tó ń fẹ́ bọ́. Ara àwọn ògbónú ọmọ Yorùbá kan tẹ́ pé imú wọn náà máa ń lẹ́ tẹ́tí sí, because ẹni tí ò wá progress àfi lágbájá sọ pé àmọ́dó ṣe kan tí ò da lẹ̀ ń lọ ń gbọ́. Ṣé ẹ̀ ń gbàdúrà kí a máa rí àléébù ara wa ká lè máa ba ilẹ̀ Yorùbá jẹ́ lẹ̀ ń wá ni, àbí lọ síwájú òmìnira dágbé dání? Because tá bá ní àbíra wa, èmi sọ o, èmi jí àlọ́ Yorùbá Nation because láti 2019 tẹ́tí àpò ìmọ̀ àti gẹ́gẹ́ bí Yorùbá Nation leader, Yorùbá leader tọ́nu mẹ́ta àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun mo ti ń bá Yorùbá Nation bọ̀. Mo dẹ̀ mọ̀ ìyà tí mo ti jẹ lórí tó Yorùbá Nation, ọjọ́ ta ṣe rálì ní ọjọ́ ta sùn lóru gbólóhùn ni. So èmi ò fẹ́ gbára kí ó bàjẹ́, ṣùgbọ́n mo sọ̀rọ̀ àwọn tó ń jókòó ka òkè òkun tẹ́kì ń sọ tẹ́kì máa dánmú kalẹ̀ sórí, tẹ́ máa dánmú kalẹ̀ sórí show tá máa ṣe so 5 and 6 hours. Èmi ò dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn bú because wọ́n fi Yorùbá Nation make owó ni, wọ́n viewers wọn, wọ́n fi make owó ni. So bọ̀ àwọn èèyàn ọmọ ìbálòpọ̀ mi fún pé ṣé bá a ṣe máa bá a lọ rèé, ṣé tẹ́ fẹ́ rè? Because tabasiko tó bá yẹ kó bí tó dìjà èwo ní àwọn tó bá tẹ́ pé tá a bá ṣe ń paná ọ̀tẹ̀ làwọn máa rú.
Ṣùgbọ́n ibi tí mo gbà lálẹ́ ni pé lẹ́yìn tá a fún àwọn bàbá lọ́jọ́ 7 bá kí tó, ṣùgbọ́n àrí ìyá wa Modúpẹ́ Ọlá.
Network ni o.
Ẹ má bínú jàre, network mi ìwòrè díẹ̀ díẹ̀ ni. So a rí ìyá wa kí wọ́n yọjú sí wọn, ṣùgbọ́n èmi ò lè bú wọn because ẹ ó mọ wáyé bẹ́ẹ̀. Àwọn kan ní pé wọ́n busy pẹ̀lú ìjàngbara Yorùbá Nation náà fi yọjú sí wa. Ìyẹn ò tí tó kéèyàn bú anybody because peace là wá, but ó ṣe láàánú pé ó dùn àwa ọmọ yín pé a pè yín, ẹ̀dá wa lò, and ó jẹ́ kan ìtìjú fún wa because irú tó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà nílé pé a lè bi àwọn olórí Nàìjíríà nílé pé ibo lẹ̀ ń kó wa lọ, kí ló tẹ̀ fi ṣe nǹkan báyìí, Nàìjíríà wà lẹ́nu. Wọ́n lè bi àwọn president wa lè pé owó wa kí lè fi ṣe, ó ṣe kí Nàìjíríà má rí báyìí. Ká ní pápá láti fi gómìnà lè gbé ọdún 4. Ká ní alábì àwọn wá ní pé a lè bí wọ́n léèrè ni ó ṣeé ṣe.
Network palaver.
Ká ní pé a lè bí. Ẹ má bínú jà mi, network yẹn ń ṣe wèrè púpọ̀ díẹ̀. So ká ní pé aláǹfààní àti lè bi àwọn leader wa léèrè pé wáyé tẹ́ ṣe ṣe báyìí, Nàìjíríà lè ti dáa jù báyìí lọ, ṣùgbọ́n lápẹ́ àlè bí wọ́n léèrè náà ló pọ̀ sí ìparun tí Nàìjíríà ń kó àwọn ọmọ Yorùbá lọ. Ṣùgbọ́n tó wà mẹ́ni pé àlàyé méjì pé mo lálẹ́ yìí because network yìí ń fi àjẹmí ìkẹ̀kọ̀ ẹ̀kan láyà àǹfààní àti sọ̀rọ̀ dáadáa. Ṣe rí, ẹ jẹ́ ká sọ̀tọ̀ fún wa lára wa. Táwa sọ̀rọ̀ nípa òmìnira, Yorùbá nìkan kan ló kọ́kọ́ máa gbòmìnira lágbàáyé. Àwọn ìlú pọ̀ tó ti gbòmìnira ṣáájú tàbí ti rẹ́ẹ̀rẹ́ da ìyá àrídájú dáadáa. Lápẹẹrẹ, aláwọ̀ ilé tẹ́ pé irú South Sudan sìn, wọ́n gbòmìnira wọn ní 2011. Àwọn ló kéré jù lágbàáyé tó gba òmìnira lágbàáyé. Ṣẹ́rí tó ń lọ Yorùbá ni pé tẹ bá ní ká dákẹ́, ká má wádìí àwọn leader wa, ká dẹ́mọ̀ iṣẹ́ lọ, irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Kó tó jẹ́ pé fúláwà ìgbìmọ̀ ṣẹlẹ̀ ṣẹ́gi kan ti pín ṣáájú wa tó jẹ́ pé irú struggle táwọn ẹgbẹ́ gbẹdá tẹ́lẹ̀ sí padà òmìnira. Ẹni tó wà lẹ́nu ẹ̀kejì tó gba òmìnira sọ́nà eight ó ní Kosovo. Kosovo ẹ̀rẹ́ eléyìí kọ́ńtì tó wà lára Europe ni, ó ní bọ́n ṣe gbòmìnira wọn. Ṣẹ́rí ẹ mọ́, ṣẹ́rí àwọn èèyàn tó máa ń sọ pé ẹ jẹ́ lára tó mọ iṣẹ́ lọ́wọ́, ẹ má wulẹ̀ wádìí kankan, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ yá sọ̀rọ̀ tọ̀rọ̀ fún ara wa, ìlú kan ò kì í dá pín láti pé wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé. Ọdún mẹ́rin pé ìgbà tábìlì Yorùbá nation tẹ́mi ìjọba Yorùbá nation gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan tí mo jẹ́ ọ̀hán tó.
Ah, well, network Sugar Boy ò dáa. Tí ó bá ti tún tá a bá ti padà á di wọn. Tí
Ẹ jọ, bí ẹ bá bí network wọn ṣe ó dáa yẹn, àwa bí wọ́n ṣe ń sọ kíní, ẹ jọ, ká lọ máa Google gbogbo nǹkan tí Sugar Boy ń sọ yẹn. Nǹkan tí mo lè continue ní bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí agreement àwọn lágbéṣẹ́ yẹn fún, ká lọ máa Google gbogbo nǹkan tí Sugar Boy ń sọ yẹn. Eléyìí tó bá jẹ́ ṣẹ́rí, ẹ má bínú, ṣẹ́rí àṣà Yorùbá ti kọjá pé wọ́n sọ pé ká lọ máa Google ẹ̀, ṣé bá ló ń pa àbó òótọ́ ni. So ẹ má bínú, ẹ máa sọ̀rọ̀ lọ, mo kàn sáré ìyá bẹ̀rẹ̀ ni. Wọ́n máa continue tó bá dé orí Kòsófò ni wọ́n dé.
Adúpẹ́. Ah, Lady K ni ó yẹ ká pè é sìn, but tí wọ́n bá ti padà wọlé, a máa pè wọ́n. Ẹ jẹ́ kí n padà pè. Ẹ jẹ́ kí n pè Ibrahim Abiodun. Ibrahim Abiodun, ó yá, ẹ unmute kẹ́ sọ̀rọ̀. Tí wọn bá tí ì ṣetán, Lady K, over to you. Ibrahim Abiodun ò tí ì ṣetán.
Lady K.
Network Nàìjíríà lẹ́yìn mẹ́ta ìlágbára o.
Torí àkókò, torí àkókò.
Lady K, ẹjọ́ ẹ ọ̀mùtù. Network tí wọn náà wà ọkẹ. Bóyá ká pé Martin.
Ẹ mọ̀ ká lẹ́sà, ẹ ká lẹ́mọ̀ o.
Ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀.
Ẹ jọ, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ má bínú, network yẹn gẹ́tà síbí. Kọ́lọ́run ṣàánú wa, ogun location 9 ni. Èmi nígbàgbọ́ kankan yẹn dájúdájú pé tí ilẹ̀ Yorùbá bá dúró, ara nǹkan tí a máa kọ́kọ́ gbádùn dáadáa ní ìlú wa òun ní internet. Ó pẹ̀lú àwọn nǹkan tá a máa benefit dáadáa pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. So ẹ gbà wá bẹ̀bẹ̀ ṣe rí wa lálẹ́ yìí, gbogbo àwa tí internet wa tó bá ń cut, ó ń cut gan lọ́dọ̀ tèmi náà. Even mi ò lè gbé live báyìí, mo ti stop ẹ̀ lọ́dọ̀ mi láti gbé live. So ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ká wá continue ohun tó gbé wa wá. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, bẹ̀rẹ̀ láti orí Ọmọlúkà títí lórí Bàbá Èkìtì, Cashmore Media, Omíyalé, Comrade Sugar Boy, Comrade Ibrahim àti Comrade Matthew àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀yin daddy mi, Home Base Media. Ẹ kú iṣẹ́, ẹ kú fọmọ ènìyàn ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá náà. Ọ̀rọ̀ tí tèmi ò pọ̀ ní àṣálẹ́ yìí. Ìdí rèé o, àwọn bàbá mi ti sọ ìtó ń jò tọrọ bẹ̀. So ṣókí ni màá ṣe tèmi. Ṣókí tí màá dẹ̀ ṣe ni wípé èmi á túbọ̀ bẹ̀ gbogbo àwọn aṣíwájú wa. Nítorí táàrin gbogbo yín bá tò ní, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tó fi ń rẹ́ wa lára kò ní rẹ́ wa lára. Especially èmi yìí, ẹ jẹ́ n set camera dáadáa kẹ́ wojú mi. Lady K ní o. Ìyà tó ń jẹ mí lọ́wọ́lọ́wọ́ at this movement lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò ní jẹ mí. Ìwọ̀sí tó ń ta lé mi kò ní ta lé mi. Irọ́ tó ń pamọ́ mi lọ́tún lọ́sì, tó tún wá wọ́ sùsù, tó tún parọ́ mọ́ ìṣẹ̀dá àwọn ọmọ mi, all because of one, torí à ń jà fún orílẹ̀-èdè wa. Wọn ò ní parọ́ mọ́ mi. Kò sẹ́ni tó máa ní mo parọ́ mọ́ mòun rí, àbí mo tójú bọnú ilé òun rí lórí struggle yìí. But mélòó ni mo fẹ́ kà?
Ẹ lọ sórí point yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ point náà nìyẹn, point náà nìyẹn. Ah, point nìyẹn, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Point nìyẹn. Ah, wọn lè pa ọmọ yẹn, wọn lè pa ọmọ yẹn kó máa sọ̀rọ̀.
Ọmọ irọ́ tó pamọ́ mi, wọ́n parọ́ ẹ̀ mọ́ yín náà.
Ẹ jẹ́ kó declare. Kódà ìyẹn gangan ni àgbá point. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Ẹ ṣé, mo dúpẹ́. Àti màmá àti bàbá, ẹ má bínú, mi sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ sọ̀rọ̀ yín. Lady K, ẹ sọ̀rọ̀ yín.
Tó bá padà kàn wọ́n, wọ́n máa padà reset, wọ́n máa reset, wọ́n máa reset tó bá padà kàn wọ́n.
Ibrahim Abiodun, oya, over to you. Ibrahim Abiodun, over to you.
Mo kí gbogbo wa.
Ibrahim Abiodun.
Mo ti wà pẹ̀lú yín. A kú ohùn látàárọ̀, bàbá mi ọmọ lókà. Àkọ́kọ́ náà, akọ́ kí Ọlọ́run á ṣèyìn fún aṣíwájú àná Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé, a kí yín, Kasmon, Sugarboy, Adémọ́lá, Omíyalé, ìyá wa Lady K, bàbá wa Èkìtì, àti gbogbo ẹ̀yin tí mìíràn ti dárúkọ, ẹ dákun, ẹ foríjì mi. Ṣe rí odidi ọ̀rọ̀ náà ni gbogbo ẹ̀yin bàbá wa, ìyá wa ti sọ látàárọ̀. So ṣùgbọ́n Yorùbá ní àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Lórí ìrìn àjò wa tá a bá délé nìyí, mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ mọ̀ yìí pé ọ̀rọ̀ ọ̀fẹ́ Òun làwa ń jà fún. So gbogbo ẹni tí bá ń bú wa, àwa gbà yí pé èébú ò so, àgbà pé èébú ò so. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn tí wọ́n ń gbọ́ wa nínú ilé, bóyá àwọn tí wọ́n ń gbọ́ àwọn tí wọ́n ń bú wa ni, àbí àwọn tí wọ́n ń gbọ́ àwa náà gbé yìí, ṣé ìgbésẹ̀ kó bàjẹ́ ni látara wípé a fẹ́ ìrẹ́pọ̀ láti àárín àwọn olórí wa? Torí ọ̀pọ̀lọpọ̀ òwe táwọn àgbàlagbà máa ń pa, mo máa ń gbé gbòòsà fún òwe kan. Wọ́n ní Yorùbá ní orílẹ̀-ẹja tí ń bàjẹ́, bórí bá ti bàjẹ́, gbogbo ara náà ló bàjẹ́. Orí ni ò dá ní Nàìjíríà la fi rójútu ara wa o. Tí aáwọ̀ bá wá ń ṣẹlẹ̀ láàárín àwọn olórí wa, tí àwọn ọmọ ẹ̀yìn tá a bá pè wọ́n ṣàkíyèsí tàbí ká wá tún ṣe ṣe sí, ó súnmọ́ ká má tètè débi tá à ń lọ. Ìyẹn ló má wá jáde láti gbé ìgbésẹ̀ tí a gbé yìí. Ẹ̀yin àgbàlagbà lẹ máa ń sọ wípé ibi tágbàlagbà tọmọ kékeré bá tágbàlagbà bá wà níbẹ̀ lọmọ kékeré ń bọ̀ wá bá ẹni ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ní ọ̀wá kèrèǹgbè. Tẹ́yìn olórí wa bá wà níwájú, ihun tó dáa fún àwọn ọmọ ẹ̀yìn náà ni pé ká tún yín ṣe níbi tẹ́ bá kùn sí, kẹ́ ẹ sì gbà tún ṣe. So nítorí pé ọ̀rọ̀ ìfẹ́ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, òun ló mú àwọn ìjọ kan tí wọ́n ń kírun ní àsìkò kan. Ẹ má bínú, resistance tí mo fẹ́ mú wá, mo fẹ́ kó jẹ mọ́ ẹ̀sìn tọ̀dọ̀ tèmi tèmi ń sìn. Wọ́n ń kírun lọ́wọ́, Ọlọ́run ní kí Màlẹ́kà Jibril kó lọ pa àwọn tí wọ́n ń kírun yẹn, kó lọ pa wọ́n rẹ́. Màlẹ́kà Jibril débẹ̀, ọba àwọn ibi tó ń kírun, ó ní láti padà sọ́dọ̀ Ọlọ́run. Ó ní ìwọ Ọlọ́run, àwọn tó ní kí n lọ parẹ́ yìí, ìwọ ni wọ́n ń sìn lọ́wọ́, wọ́n ń kírun lọ́wọ́ nípa. Ọlọ́run ni mo ní lọ pa wọ́n rẹ́. Ṣe mọ̀ pé mi wọ́n ń sìn tẹ́lẹ̀ ni? Tọ́ wọ́n tún lọ ní ẹ̀ẹ̀kejì, kí n sá máa fọ̀rọ̀ gùn. Màlẹ́kà Jibril ó padà pa wọ́n rẹ́. Ìgbà tó wá pa wọ́n rẹ́ tán, ó wá lọ bọ́ Ọlọ́run, Ọlọ́run wá ní pa wọ́n rẹ́. Ó ní sórí wọ́n ṣe ń kírun yẹn.
Network bàbá yìí náà ò dáa, network wọn náà ò dáa.
Wọ́n fẹ́ ń kírun lásán ni.
Ẹ má bínú sí mi.
Wọn ní
Àwọn ló ń gbé program yìí lórí ibi tí mo wà.
fi ara wọn. Ṣùgbọ́n
Láṣẹ Ọlọ́run àṣẹ Elédùmarè. Ojú máa ń tì náà sọ ni.
Yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Wíwá sọ fún. Bàbá Adéyẹmọ, wọ́n ti kọ́ mi fún wa. Bàbá wa káwọn ní òṣìṣẹ́ àtúnṣe so ká lè tètè ní bíbá yìí náà.
Ẹ ṣé. Kasmon, ṣó sì ní nǹkan tó fẹ́ bá wa sọ?
Ọmọlúkà, ẹ jọ̀ọ́, ẹ fún mi láǹfààní o.
Ẹ jẹ́ kí Sugar Boy parí ọ̀rọ̀ yẹn, wọ́n ti parí ọ̀rọ̀ yẹn, wọ́n ti parí ọ̀rọ̀ yẹn.
Sugar Boy. Over to you, Sugar Boy.
Ẹ jẹ́ má gbàgbé ẹ máa káàkiri, ẹ máa gọ́gùn ohun tí Sugar Boy bá ti sọ.
Ẹ má ẹ Ẹ má bínú jàre, ẹ network ló fi mí padà. Ṣe rí
Ó yá, go on, à ń gbọ́ ẹ.
Àkámásọ̀ ká má sọ̀rọ̀, àwa kọ́ lẹ̀ ń bá sọ yẹn, because ẹ bá wa ń bí ni àbá yín bẹ̀. Yálà ẹ gbọ́, ẹ fẹ́, ẹ kọ̀, àwọn òsọ̀ ẹ̀ tí jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣe rí, Yorùbá Nation kan ní òkò jẹ́ ìlú tó fẹ́ gba òmìnira lábẹ́ ìlú tó ń ṣe pọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé ẹ ní tàn wá, àwo rẹ̀ ní gba ìtàn yín. Àwọn kọ́nà fún ẹ̀yin tẹ́bi wá léèrè pé kí ni way forward ká tó wọ́n ní Yorùbá Nation struggle láti mọ way forward. Ẹ jẹ́ fún instance, five youngest country in the world, àwọn orílẹ̀-èdè tó gba òmìnira tó kéré jù, ẹ tó wà number five ń bẹ̀, ó ní Kosovo.
Ó gba independent ní February 17, 2008. Tẹ́ bá wo ìlú yìí dáadáa, bó ṣe gba òmìnira wọn.
Ẹ má máa mú ọ̀rọ̀ ní.
Network wọn yẹn.
So network location 9 ni. Lẹ́yìn tí àwọn ìlú yìí gbìyànjú láti gba òmìnira wọn, wọ́n ti kọ́kọ́ jagun wọn láwọn àsìkò kan, ṣùgbọ́n wọn ráyè lọ. Lẹ́yìn tí wọ́n gbìyànjú àti gbòmìnira wọn, wọ́n lọ tún referendum ni. Báyìí ṣe lọ tún referendum, wọ́n ṣe ìbáṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ tí wọ́n pè ní NATO. NATO yìí ló fún wọn ní backup láti kojú Zambia. So lẹ́yìn tí wọ́n jagun ọdún kan ní NATO ṣẹ̀ wá intervene, wọ́n wá threaten Zambia pé tí wọ́n bá fi wọ́n lẹ̀, àwọn máa support NATO because I fẹ́ make peace. Olóbi referendum wọn tó fi gbòmìnira. Tẹ́ka sọ fún mi lẹ́nu pé ó declare ìwà ìṣà fún mi ní gbòmìnira, mi ò ní ìgbà lọ́wọ́ ẹ̀, because five youngest country èyí tó declare, ẹyọkan tó declare fún alára wọn, wọ́n ti jagun wọn ní around 1875, which is country tó wà number 5 nínú longest country. So ẹ máa kẹsàn fún wa ṣẹ́rí, ẹ lè lọ lóyìnbó, ẹ lè ṣe kíní kan yẹn ò mí ìgbẹ́ nímọ̀ jù wá lọ. Country tó declare fún ara rẹ̀ ó ní Montenegro. Montenegro ó gba òmìnira ní July 3, June 3, 2006. So òmìnira ìlú is either two ways ni: nínú kẹ́ ẹ jagun, kí àwọn entire body wá bá yín dá sí, kí wọ́n wá sọ fún yín pé òkè o, ẹgbẹ́ ètò referendum. So the only ways ni ẹ mọ́tò wà pé ẹyin ẹ kíní gẹ̀gẹ̀ gbogbo ẹni pa òmìnira tó ṣe tú kíní gẹ̀gẹ̀. Is that you like it or not, èmi ó sòótọ́ fún yín, àwa la gbìyànjú àwọn bí Yorùbá ṣe ti tàn nílé. Tẹ́lá gẹ́gẹ́ bí ọ̀dà ilé ní ẹ láròjinlẹ̀ ni, torí dáàbà ṣe rálì jáde, táàbà bẹ̀ sí ní rìn káàkiri, Yorùbá Nation ò ní spread. So gbogbo ìtẹ́ ìsọ ìlú tẹ̀fẹ́ ka comment yín, torí ẹ̀lòmí ìlú yín ó kẹ́ ẹ̀ ó sì ti kó sí ọpọlọ ni kò lè dá dúró. Gọ́gbẹ́ náà ṣé Yorùbá Nation ló kó máa gbòmìnira ni? Àwọn ìlú kan ti gbà five youngest country in the whole world. Lọ kọ́ fáwọn bó ṣe ní ìṣẹ̀fẹ̀ mọ́ ìrojọ́, lọ kọ́ fáwọn bó ṣe gbòmìnira wọn. Àkọ́kọ́, lọ wo South Sudan, lọ wo Kosovo, lọ wo Montenegro, lọ wo Zambia, lọ wo Eastern Timor, lọ wo Palau, lọ wo Eritrea, wo Czech Republic, kó dẹ̀ wo Slovakia, lọ kàtàn náà. Ẹ kẹ́lẹ́ máa mú wọ́n lẹ̀ fún wa kẹgbẹ́ àwọn àgbà orí wa pé ìgbà tábẹ́ Yorùbá Nation, ọmọ lúkà lélẹ̀ agbègbèsẹ̀ pé a mọ̀ pé àwọn ò kí ń ṣe top people nílẹ̀ Yorùbá. Àwọn alọ́sọ́dọ̀ lóye Sunday Igboho, àwọn alọ́sọ́dọ̀ ọba Gani Adams, àwọn bẹ́ẹ̀ sí nípa àwọn àgbààgbà Yorùbá kan bá wa dá sí ni, a lè bẹ̀rẹ̀ sí ní gbé láti fi rálì. So ẹ má wulẹ̀ tàn wá, ẹ má wulẹ̀ mú wa ṣe àgọ̀. Ẹ wá sọ wá sí gbẹ̀yìn kádákẹ́ káwọ́ ẹlẹ́ ṣẹ́rí. Èmi ò fẹ́ bú anybody because àlàyé ọ̀rọ̀ ni. Lọ́wọ́ wọ́n sì máa ń gba independent, mọ́ fún ara rẹ, mọ́ tẹ̀ra rẹ lọ sáàsì máa ń gba independent. Ó kàn ní sọ tí mi ò mọ̀ fún mi náà. At least Yorùbá kúwèé kan, wọ́n ní oníwẹ̀ alárìnká kì í ṣẹgbẹ́ oníwẹ̀ mẹ́wàá. Ṣẹ́rí, ẹ Google search, ẹ make research dáadáa báwọn ṣe gba independence. Lọ́wọ́ ní South Sudan, báwọn ṣe gba tiwọn, lọ́wọ́ East Timor, wọ́n yẹ gba independence wọn, wọ́n kò sọ fún yẹ gba tó. Ṣé ìwà ṣe lọ́kọ́ máa gba independence lágbàáyé ni? Ẹ wá ń bọ̀bọ̀ wá ká máa tẹ̀lé gọ́gọ́gọ́gọ́ múkùn lẹ pé wá ní. Àwọn náà mọ wíìsì wáyé lè tẹ̀ wá náà. Ẹ wá ẹ bá a ṣe lọ ká má béèrè question, and question tá a béèrè ló bá yẹ Nàìjíríà jẹ, torí ká bá lè pèjọba lẹ́yìn pé báwo lè ṣe sọ wa ìlú wo ti da. Ṣùgbọ́n ẹnì ká dákẹ́, ká mọ gómìnà wa, ká mọ òkìní kan, wọ́n àmọ́ kó wa jẹ, wọ́n kó wa ara private jet. Èmi ò ní tẹ̀lé ẹni tí ò ní fún èmi ní gíga. Ẹ jẹ́ ká mọ bá ṣe lọ ni.
We are 70 million population. Ẹ kẹ́ni tó bá ká máa lọ gọ́gọ́gọ́ bí màálù, kò possible now. A máa béèrè question. Ṣé ibà mẹ́ ni pé Yorùbá nation kọ́ ni first African nation tó fẹ́ gba sovereign state? Ẹ lọ gbọ́ pẹ̀, ambassador nínú àwọn bẹ́ẹ̀. Àwọn country tó ti pín bí àwọn Eastern Timor, ẹ lọ wo Kosovo, ẹ lọ wo South Sudan. Gbọ́dọ̀ ṣe pín, kí ní ìrìntàn rìn? Ẹ wá tẹ̀ wá ẹ UN ló kó ilẹ̀ wà pín Nàìjíríà, ó ti dà. Ìlú tó ti gba independence fún ara rẹ̀, tó gba independence fún ara rẹ̀. Ṣé ìgbà pẹ́ gbọ́n 1960 ni? Ẹ má ká tẹ̀wá, ẹ ká wá way forward. And àwọn ajá tó lè gbó, àwọn ajá tó ń gbó pé lẹ́kẹ̀ẹ́ máa pariwo ẹ bàbá sọ pé ìyá èmi ò bá àbìkítà pẹ̀lẹ́ nìkan wọn. Tèmi ni pé Yorùbá nation tó àkókò ló dá wọn lójú mọ́ ọmọ tiẹ̀ náà wà kó wá jọ ìrálì Nàìjíríà. Ó kàn ní sọ́tún mọ́ fún mi náà. Ọmọlúkà rè, Kásmọ́ rè, kí lójú rí ilé Ifẹ̀? Ọmọlúkà, kí lójú rí Ondo State? So easy ni ẹ wá mọ̀ tàn wá. Ẹ mọ̀ tàn wá, máa wò wá wò kí sòkò wá àdá. Yorùbá nation ṣe rí, Ọlọ́run ti tú àṣírí yín. Àwa nìkan kọ́lá kó máa bẹ̀rù òmìnira lágbàáyé. Àwọn kan ti gbà ṣáájú wa. Ẹ tó gómìnira láti òní South Sudan 2011. Tí n bá parọ́, lọ check fún ara rẹ. Òmìnira South Sudan ó gbà ní July 9, 2011. So kí lẹ́yìn sọ sí àmọ́ history, adẹ̀wádìí, as investigation, àtọwọ́bọlẹ̀, àmọ́ bọ́ ṣe ń gba òmìnira. Ẹ lè mọ̀ tàbí pé ẹ̀kọ́ máa lọ bí mọ̀lú sẹ́mi jẹ́ ẹ̀rẹ́ dà. Èmi ò kí ń ṣe ẹ̀yàn ló sòtọ́rọ̀ ó gbà pé máa yẹ tiẹ̀ nìyẹn. Á gba Yorùbá nation, ṣùgbọ́n ẹ jẹ́ ká gba ọ̀nà táwọn aṣíwájú gbà tán fi gbà. Irú Kosovo sí tó gba independence, ara country Europe ni. NATO ló bá kẹ̀ ẹ́ lẹ́yìn tó jagun ọdún kan. Káyọ̀ pé àwọn tẹ̀lé jagun náà tán ní bẹ́ẹ̀ independence. Ó ní bó ṣe ìtọ́jú independence ẹ̀ kankan ẹ̀ẹ́dẹ̀ ẹ mọ̀ mú wa ṣeré náà. Àṣẹ ara kákẹ́ mọ́ lọ gbogbo àwọn ajẹ́ máa lù. Àwọn ọmọ gọ́bí ẹ̀yin lẹ́ máa gbọ́, ẹ̀yin lẹ́ gbọ́, ẹ̀yin lẹ́ make research. Ẹ̀ ní tàn mí ẹ̀ ìdí ni pé ìtí ẹ fẹ́ sọ fún ó ṣẹlẹ̀, ìwádìí ẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ má worry, ẹ má béèrè question, ẹ jẹ́ ká kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọn kì í gba ìlú láyé. Èèyàn máa ń ṣe committee, ẹ wá ẹ máa lọ eléyìí lọ bóyá sports department, eléyìí bóyá international relation, international relation. Wọ́n iná pin nìyẹn, ṣé ó bá gbọ́ ni? Àwọn afẹ́ sọ̀rọ̀ ọmọ bú wa, orí wa ti dàrú. Èmi ò kí ń dá ọmọ ẹnu sọ̀rọ̀ tó lórí wọ́n bá ti kọ́kọ́ alẹ́ tó àti báwí because aṣíwájú wa ni á pè pé tó ṣe ò dá ló dá àdmítẹ̀. So.
Sugar boy, thank you and God bless you. Because of our time, we don't have much time. Àní àsìkò. Casmon, ìṣẹ́jú 2 péré ló ní o, ẹ dákun torí àkókò.
Sir? Ó dáa, mo ti kúrò ní orí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀, bọ̀ kí n bọ̀ ẹjọ́ tó yọ Ọlọ́run tó bá di ọjọ́ mi, ẹ jẹ́ kí a máa sọ ọ̀rọ̀ tó bá ń dùn wá ní ọkàn, ó ṣe kókó. Ní àfikún, torí bí Sugar Boy ṣe ń sọ̀rọ̀ yẹn, mò ń tẹ̀lé comment, mò ń tẹ̀lé comment. Ṣe rí àwọn èèyàn Yorùbá àmukọ́lá ní mi gbogbo ara tí mo nǹkan tá a bá wá, bàbá Èkìtì ti sọ orí kan tá a bá ń pé peace la bá wá, so àti rí yẹn. Yorùbá àmukọ́lá ní téèyàn bá èmi máa ń sọ̀rọ̀ kan láti ilẹ̀ tó máa program dáadáa. Mo máa sọ pé tí iná bá ń tí tó bá sọ fún mi pé iná ń jó lórí pápá, èmi ò kíní kéèyàn lọ kó irú ẹ̀ wá, màá ní kò nìṣó lórí pápá yẹn, ọ kò nìṣó lórí odò yẹn. Ṣẹ́rí Yorùbá, tí Yorùbá bá kó oògùn, tẹ bá rí àwọn ológun tó ń kó aṣọ oògùn tó pọ̀, àdó gbogbo ẹ̀, Yorùbá burú débi pé nínú gbogbo àdó yẹn, ó lè jẹ́ pé ẹyọ kan ló ń ṣiṣẹ́ ń bẹ̀, ìyókù ìrẹ́wọ́ ni. Yorùbá máa ní òótọ́ kan, ọ̀ kí sọ pé èèyàn Yorùbá kọ́ àwọn èèyàn àádẹ́ fi rọ 99 bo kìíní yẹn. Tábà wá rẹ̀ tó wá ń gbá research, ẹ̀ máa bu. Mò ń wo comment yẹn, gbogbo ẹ̀ mi ní dákọ̀ èèyàn yín tẹ̀ ń comment ní YouTube, tẹ̀ ń comment yẹn, ǹjẹ́ wọ́n ti ṣe ìwádìí náà? Ǹjẹ́ ó ti sọ pé ok, bàbá ìdárúkọ Kosovo, South Sudan, Liberia, Czech Republic, jẹ́ ń ṣe jẹ́ kí n tẹ̀ kan níbẹ̀. Amẹ́ríkà gẹ́gẹ́ fún ẹ, báwo ló ṣe gbòmìnira lọ́wọ́ UK? Ṣe bẹ́ẹ̀ ìrànlọ́wọ́ France lórí and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ní wádìí, you people, ẹ kàn máa ṣẹ̀kẹ́ bú, ẹ kàn máa comment kínní. Àwádìí ti kọjá ìtẹ́ máa fi comment tàn.
Rally ló fẹ́ ṣẹlẹ̀ ní Saturday yìí. Eléyìí tó bá fẹ́ wálé ní kó wá lead rally, kó ẹ wá lead ẹ wò, ẹ lead ẹ wò. Àwa ń fi life wálẹ̀, à ń bí sẹ́yìn kó máa jókòó sí online, ẹ máa comment. Ẹ̀yin kọ́lẹ̀ ń fún wa lówó data. A demand pé a fẹ́ ṣe Yorùbá nation lẹ́ bá wa ń bẹ̀ ni. And then second, ọ̀rọ̀ tí máa fi kánlẹ̀, ẹ̀yin náà ẹ lọ gbá research yìí. Èèyàn kan béèrè kan lọ Sugar Boy, máa dáhùn. Ẹni ẹ sọ pé kàn bí bàbá tó yẹ pé kí ni next step? Next step ni pé ẹ sọ fáwọn olórí wa kán yé tàn wá, àwọn ò fi síbì kan, kí wọ́n dẹ̀ jẹ́ kí rẹ̀ pọ̀ wá. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ lọ tẹ kí nǹkan tí mo sọ yìí sí Google. Ẹ lọ tẹ Kosovo independence sí declaration sí Google, Sudan declaration sí Google, Czech Republic, ẹ lọ tẹ gbogbo ẹ̀ sí Google, ẹ wo ibi tó máa gbé yín lọ. Tẹ bá lọ bí mo ṣe sọ yìí, ẹ̀yin tẹ bá ní fóònù mi lọ́wọ́, ẹ lọ ṣe. Ẹ̀yin jẹ́ kó yín máa fool wa mọ́, ẹ̀yin jẹ́ kó yín máa fool wa. Òyìnbó máa ń challenge àwọn aṣíwájú wọn ni. Ànábì wa Muhammad, wọ́n máa ń challenge ànábì pé ànábì eléyìí tó tún ṣe yìí ò yé wa, kí ni ìtumọ̀ kan tó ṣe yìí? Bọ́jú Yorùbá yẹn tẹ bá ti nífẹ̀ẹ́ sí ẹ̀ kọ́ máa ṣe bí zombie. Ẹ tẹ̀ sí Google pé Yorùbá Nation declaration, YouTube ló máa gbé yín lọ, YouTube ló máa gbé yín lọ. Ìyẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tẹ ẹ UNPO, kẹwàá lọ wo position sí Yorùbá wà ń bẹ̀, ó máa gbé yín lọ sí site UNPO straight. Bóyá ẹ pé UNPO náà, nígbà tá a wádìí, a rí pé just NGO lásán lòun náà, NGO organization lásán ni UNPO náà, ṣùgbọ́n ààrẹ ṣe ẹ̀ láàrẹ̀. Ṣùgbọ́n ìkọ́lé tí mo sọ yẹn, ẹ ṣiṣẹ́ Yorùbá declaration, ẹ tẹ́, ó máa gbé lọ sí YouTube. Ṣé YouTube ló fẹ́ recognize declaration wa ni? Ẹ dá mi lóhùn. Ẹ lọ wá àwa ti wá ṣẹ́yà wa. Ẹ mọ̀ pé àwa àgbé kíní tán pé èèyàn gbé sórí, àwa táwa lè la gbé sórí. Táyé bá fẹ́ ṣe rally, táwa lè bá dísáyìn pé àní join rally, irú Ọlọ́run ni ò sí o. Mo fi ń ṣàpẹẹrẹ ni o. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ send àwọn ẹbí yín kọ́ wá ṣe rally bíi. So àwa tẹ̀ ń lò tọ́ba máa ká wa mọ́lé, àwa náà ká mọ́lé, àwa náà fọlọ́pàá gbé. Bàbá kìí sì ń lọ sí court. Ọmọlúkà sì ń fèsì tiẹ̀, Lady K sì ń tọ́jú ara ẹ̀. Àwa tá máa gbẹ̀mí wá sílẹ̀, àwa ń sọ òdodo ọ̀rọ̀ ẹ̀, èébú ni. Ṣùgbọ́n èmi ń sọ fún yín, àtẹ́tọ́ máa gbà lọ́dún yìí, ó di January 1st. Nínú èpè, nínú àdúrà, ẹ̀ máa fi kẹrẹ́ sí wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ̀tí nígbàgbọ́ ní ọdún yìí, fàálù límọ̀ yùrí lọ́lọ́run, à ń gbìyànjú ká gbà lọ́dún yìí. Ṣùgbọ́n òmìnira ò ṣe nǹkan tó ń dájọ́ tí òmìnira 2022, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. 2023 a máa gbà lọ́dún yìí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa ń gbìyànjú ẹ̀, Ọlọ́run máa bá a lẹ́nu ẹ̀ ní. Ó jẹ́ ọ̀rọ̀ tèmi, ṣùgbọ́n ẹ dúró kẹ́ máa wo ẹni tó ń parọ́. Báwa ṣe wóòtọ́ yìí, ẹ̀yin náà lọ wádìí.
Ọmọ ẹ Kasmọ, ẹ má jẹ tẹ tẹ wá, ẹ má jẹ tẹ wá. Kasmọ, agbómìnira lọ́dún, agbómìnira lọ́dún yìí. Ẹ tó bá ẹ já fún yín láàyè, ó yẹ gbà fún wa káwá wò. Sára kọ́ gbòmìnira rẹ̀ bẹ́ẹ̀ mú wa ṣeré ni, ṣé bó ìwò pé ni? Ẹ wá ṣé mú wa ṣeré ni?
Ẹ̀dẹ̀ adẹ̀ ń pọ̀, ẹ̀dẹ̀ ń gbogbo wa. Tá a mọ kọ́ tá à ń ṣe ni.
Ẹ gbòmìnira lọ́dún 50 yóò lè dómìnira àgbà fún wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
50 yóò lè dómìnira àgbà fún wa.
Sugar Boy, mute. Thank you so much.
Ṣé mú wa ṣeré ni?
Casmon Media.
Ọmọ Lúkà, ẹ ṣe rí àwọn ẹ̀rẹ́ kó pọ̀ nínú comment. Ẹ dá bá aṣọ tọrọ orí wọn kọ òótọ́ ọ̀rọ̀.
Tó wà comment.
Ẹ bá gbòmìnira láti pẹ́ ẹ fẹ́ gba gáàjì, ẹ fẹ́ gba landmark.
Sugar Boy, ní sùúrù, ní sùúrù. Mo rí ẹnìkan tó ń sọ̀rọ̀ nínú comment. Ó ní orí bọ̀bọ̀ yìí ò pé o. Ó sọ fún Sugar Boy pé orí bọ̀bọ̀ yìí ò pé. Ìwọ tó dẹ̀ kọ́ comment yẹn, tó bá wù ẹ́ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tàbí kó jẹ́ àgbàlagbà tó tó Sugar Boy bí, tàbí kó jẹ́ ìkọ̀kọ̀ pàtàkì from your own end. But ó sọ̀rọ̀ bí eléyìí tí Sugar Boy tóun náà bá wá sọ̀rọ̀ sí ẹ, kò mọ̀ ẹ́, ìwọ ló mọ̀ ọ́. Tó bá wá sọ̀rọ̀ sí ẹ padà, ṣó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ọ̀nà méjì ló ṣẹ̀? Ó ṣẹ̀ Sugar Boy torí pé ó sọ̀rọ̀ sí orí ẹ̀ ò pé. Ó tún ṣẹ̀ Sugar Boy torí pé ó mú kí ó tún jẹ́ kí Sugar Boy yìí ṣẹ̀ ẹ́, torí kò on a normal something kò yẹ kó ṣẹ̀ ẹ́, kò yẹ kó sọ̀rọ̀ sí ẹ. Ẹ̀ṣẹ̀ ọ̀nà méjì. Anyway, that is not where I'm going. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ ń wò wá pátápátá àti
Ọmọlúkà, èèyàn kan ní kí n má tọ̀ sára ẹ rí comment yẹn. Ó ní Kasmon don't believe for body. Má worry, bóyá èmi ni màá tọ̀ sára, bóyá wọ̀ ni. Ó di general report.
Kasmon, ní sùúrù. Sẹ́rí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, Ọmọlúkà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, Ọmọlúkà.
Ok. Ẹ sọ̀rọ̀, bàbá Èkìtì.
Ẹ ló ṣe ń gbọ́ mi.
Wọ́n ní ẹ sọ̀rọ̀, wọ́n ní ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín sà, àbẹ́ Èkìtì.
Ẹ jọ̀ọ́, àlàáfíà làwa wá fún. Bọ́n bá bú wa lórí comment, mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ wá, ẹ má jáwó bẹ̀. Ṣé gbọ́ mi? Mo ti pa lówe lẹ́ẹ̀kan, ọ̀làjà ló máa ń forí gbọgbẹ́, Ọlọ́run ló dẹ̀ máa ń wo ọgbẹ́ òǹlàjà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo làwa dúró lé lórí pé ìfẹ́ làwa ń tọ́, òtítọ́ ló máa lékè irọ́. Ṣé gbọ́ mi? Òdodo ọ̀rọ̀, òtítọ́ ló máa lékè. Ṣé gbọ́ mi? Ẹ má jájà, mo fọlọ́run bẹ̀ wá.
Esther
Mo fọlọ́run bẹ̀ wá.
Mo rò pé
Lójú tiẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má pariwo, ẹ mute, ẹ mute.
Mo rò pé comment àyàn ni Kasmon fi ń mu ní fi ń mu nǹkan ni.
Ibrahim, ẹ mute now. Ah. Lójú tiẹ̀, Esther Robinson, ó believe pé o ṣẹ́pè fọmọlúkà, ó ò lè ṣẹ́pè fẹ́mi, torí orí mi ò sórí èpè. Ńgbà èpè bá dẹ̀ ti sásọ̀tún sásòsì tí ò rí ibi tí ó dúró sí, torí pórí mi ò sórí èpè, yọ padà sọ́dọ̀ rẹ̀. Ó dá mi lójú, ebi ìmọ̀ ẹ́ rí. Wẹ́ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́, mo kàn máa sọ tíntínní ni. Ẹ wá pàdé mi lọ́la nínú ètò mi. Nínú 100% ọ̀rọ̀ tó wà nínú mi, màá wá sọ 10% ẹ̀ fún yín lọ́la. But kí n tó máa lọ lẹ́nìí, ẹ gbọ́, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Mo ní kí tí oníkálukú bá ń ṣe ní ayé, Ọlọ́run máa san ẹ̀san ẹ̀ fún lẹ́kùnrẹ́rẹ́. Á san ẹ̀san mi fún mi. Mo sọ̀rọ̀ kan, mo ní mo ready àti fún yín jẹ ní wòtòwòtò. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá sórí program tẹ́ bá dúdúkúdú tẹ́ sọ̀sọ̀kúsọ, mo ní máa fún yín jẹ lẹ́kùnrẹ́rẹ́. But bí mo ṣe ń sọ yẹn ni mo tún meditate, tí mò ń rò ó pé òye ni òye àwọn people yìí, nǹkan kan ti kó wọn lọ́kàn, nǹkan kan ti kó wọn lórí, wọn ò understand ọ̀rọ̀ yìí ni, kò yé wọn tòótọ́ ni. Má bá wọn jà, má bú wọn, àdúrà ní kò gbà kí iye wọn ṣì. Kasmon, Bàbá Èkìtì, Lady K, Martins, everybody, kò sí anything tí anybody bá sọ sí wa, ẹ tí ẹ gbọ́dọ̀ jẹ́ kó dùn yín, kò tí ẹ gbọ́dọ̀ jọ yín lójú. Ìdí ni wípé number one point tí mo fẹ́ kẹ́ mọ̀, àwọn tó wà nù comment, wọn ò tí ì tó 0.0001% nínú àwọn ọmọ Yorùbá tó wà ń tà tó ń wò yìí, tó ń retí yín o. Àwọn tó ń comment, tó ń ṣépè, tó ń bú Ọmọlúkà, bú gbogbo yín tó kù, wọn ò tó 0.001%. Ìyẹn kan. Ìkejì ni wípé Yorùbá níbi tá a bá ń lọ, ibẹ̀ là ń kọjú sí. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ wa kó dàbí ti ọkọ́. Wọ́n ní lódìlódì ló máa ń ṣe ọkọ́, ọkọ́ tó ń lọ sóko tó kọjú sílé, ọkọ́ tó ń bọ̀ nílé tó kọjú sóko. Ibi à ń lọ là ń kọjú sí. Ẹ má ro ti gbogbo àwọn tó ń sọ̀rọ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo, ìṣẹ́jú kan ṣoṣo, òtítọ́ á lè bá. Ẹ̀yin tẹ́ ẹ sọ fún mi pé mo jó lójú méjì, mo ti sọ fún yín, èdè òṣọjọ́ ọ̀rọ̀, time ti lọ. This is more than one hour, this is 1.5 hour almost. Ṣùgbọ́n ẹ pàdé mi lọ́la.
Màá tú ọ̀rọ̀ fún yín. Oníkálukú, gbogbo àwọn tó wà bí náà ló máa lọ sórí platform wọn tó máa sọ̀rọ̀. Ṣùgbọ́n kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé ọ̀rọ̀ Yorùbá Nation tó wà ńlẹ̀ yìí, eléyìí kọjá ọ̀rọ̀ ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó kọjá ọ̀rọ̀ ẹ̀mí mímọ́. Eléyìí kọjá ọ̀rọ̀ Olúwa bá mi sọ̀rọ̀. Eléyìí wà tó wà ńlẹ̀ yìí, ó kọjá ọ̀rọ̀ kéèyàn ṣẹ̀ ká má lè dáríjìra. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọmọlúkà ló ń sọ̀rọ̀. Ẹ wojú mi dáadáa, ẹ bá ti bú mi dáadáa.
Àbóbò wa.
Bẹ́ẹ̀ bá bú mi ní kíkan, máa bú yín ní kíkorò. Àbí báwo ni ìdára ti máa ń sọ? Má bú yín dáadáa ni. Ṣùgbọ́n mo tún rò pé ẹ nídìí àti bú yín, nídìí àti fún yín jẹ, torí màá tẹ̀yìn ò lọ́rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń comment yìí, wọn ò bí bàbá lákú bàbá yín dáa. Kẹ jáde síta, kẹ kàn jáde síta, kẹ prove ẹ, kẹ wọṣọ Yorùbá Nation, kẹ rìn lásán.
Àwọn bí wọn kú, àwọn bò, àwọn báwo.
Èyí wá kọ́ là ń ṣe fún o. Mò ń ṣe fún ìdílé mi, mò ń ṣe fún ara mi, mò ń ṣe fún ọjọ́ ọ̀la mi. Mo dẹ̀ ti sọ ṣáájú, ìwọ tó ń wò yìí, tó ń wò mí, tó ń sọ̀rọ̀ kí tó ń ṣe, tó bá ti tọ́ lójú Ọlọ́run, Ọlọ́run á san ẹ́ lẹ́san rere, ẹ̀san onílàádà. Eléyìí táwa náà ń ṣe yìí, tó bá jẹ́ ní tó tọ́ ni lójú Ọlọ́run ọba, Ọlọ́run á san gbogbo wa lẹ́san onílàádà. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé ìgbésẹ̀ tẹ́ ń gbé wọ̀nyí tó bá dúró lójú Ọlọ́run ọba, ẹ jẹ ìyà látàyè tó ọ̀run ní ẹ̀ ní mú jẹ. A ní rí ju bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ẹ pàdé oníkàkùn wa lórí
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, bàbá Ọmọlúkà.
Ẹni tó bá fẹ́, ẹ máa bọ̀ lọ́la.
Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ o.
Mo ní àwọn àṣírí ọ̀rọ̀. Mo ní àṣírí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín.
Ok, Mr. King, Wọ́n ti pè é lẹ́ẹ̀kan, network yìí ò dáa.
Àṣírí wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi.
Ah, Network ọ̀dọ̀ mi ni ò dáa.
Sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀. Ọmọ àgbà ni mí, torí mo mọ ohun tí n bá sọ jáde, mo mọ ohun tó máa dá sílẹ̀, but màá sọ díẹ̀ fún yín lọ́la. Ẹ pàdé mi, aago 8 péré ni. Bàbá Èkìtì, ẹ kí gbogbo ara lé ká máa lọ. Wọ́n bá tiẹ̀ dẹ̀ máa bú yín, kí gbogbo ara lé kọjá máa lọ.
Bàbá Ọmọlúkà.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí i. Ok, Martins, ó yá sọ̀rọ̀.
Kọ́ sọ̀rọ̀, kọ́ dẹ̀ fi kí àwọn èèyàn. Kọ́ sọ̀rọ̀ kí wọ́n fi kí àwọn èèyàn.
Ẹ káalẹ́ sà. Ẹ jọ̀ọ́, èmi ẹ ok, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá tó wù wá lórí oko lẹ́yìn odi pé point kan lèmi kàn máa sọ, torí time ti lọ already.
Ní ṣókí, kẹ́ fi kí àwọn èèyàn.
Ohun tí èmi fẹ́ sọ ni pé èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn ò fi síbì kankan. Nígbà tí a ti lè pé 7 days, tá a pé 3 days, tó jẹ́ pé ẹni ẹyọ kan péré ni ò yọjú, ẹni ẹyọ kan yẹn ò dẹ̀ lè ju gbogbo Yorùbá lọ. So èmi ti fì síbì kan tèmi o already. Ẹ gbọ́ mi yé, mo ti mọ èèyàn tó ń parọ́ fún mi, mo ti mọ èèyàn tí ó yẹ kí n tẹ̀lé already. So nǹkan tí mo wá fẹ́ sọ lélẹ̀ ṣe ní gbogbo ẹ̀yin tí ẹ parapọ̀ tẹ́ ẹ máa forward message àwọn kan kiri orí ìkànnì, ẹ̀jẹ̀ wọn tó ń pa ní Nàìjíríà, tó ń pa ní ilẹ̀ Yorùbá, á bí yín o. Tẹ́ ẹ bá follow ibi tó yẹ kẹ́ follow, ẹ̀jẹ̀ ibi tí ìbáwù kí ọmọ yín wà, ẹ̀jẹ̀ yẹn á rùn lórí yín. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀, ó dàárọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe, bàbá Èkìtì, ẹ bá wa ránṣẹ́.
Ẹ ṣe gbogbo ilé, ẹ ṣe gbogbo ilé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ọ̀rọ̀ wáyé, mo sì ti dúpẹ́ lọ́wọ́ àwọn tí ọ̀rọ̀ wa ò yé, torí pé tó bá dọjọ́ ọ̀la, Ọlọ́run á jẹ́ kí ọ̀rọ̀ wa kó yé wọn láti lè mọ̀ wípé kò sí ní tó dàbí ìrẹ́pọ̀, kò sí ní tó dàbí ìṣọ̀kan, kò sí ní tó dàbí kájọ wà lálàáfíà ká lè gba ohun tí a fẹ́. Àwọn bàbá wa jẹ́ ó di mímọ̀ fún wa pé ìpàkọ́ ògbóṣùtì wọ́n rí orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú wò. Ìgbà tó kù díẹ̀ kí Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó dé ìkóríta ìṣeyọrí, iṣẹ́ tó Lódùmarè rán kó jẹ fún ọmọ Yorùbá, ọmọ Yorùbá lóore pa ní òjò débẹ̀. Ẹ jẹ́ á ronú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dorí Abíọ́lá.
Ẹ lọ gbọ́tàn dáadáa, kẹ lọ gbọ́n tí Mustapha sọ. Àwọn ọmọ Yorùbá yìí náà ní ṣé ó tún yẹ kọ́ ọmọ Yorùbá wá jáde síta ká tó máa ṣe tánà di ara wa ní kòríta àṣeyọrí wa? Àwa tún sọ lẹ́ẹ̀kan sí wípé we stand for peace. Ẹ jájọ fìfẹ́ ṣe. Mo pòwe kan lẹ́ẹ̀kan, mo ní àwọn Yorùbá wípé abiyamọ yìí gbọ́ gbé ọmọ rẹ̀ kó má ta ti wéré. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo àwọn olórí wa tá à ń tẹ̀lé, tá à ń wò wọ́n gẹ́gẹ́ bí olórí, àwa náà ń ṣọmọ kékeré nínú ìrìn àjò yìí. Àwọn tá à ń tẹ̀lé lórí, tó bá jẹ́ pé lóòótọ́ náà ń kó wa lọ síbi tó dára, níbi tí Yorùbá ní yóò ti ní ìfọ̀kànbalẹ̀, ẹ̀jẹ̀ àjọ bira wa léèrè, kí ló fogun, kí ló fọ̀tẹ̀, kí ló fa ìjà?
Network nìyẹn.
Kí ló dé? Àtẹlẹ́ tí ẹ̀ comment ń gbé, ẹ̀jẹ̀ àjọ rántí pé ẹlẹ́yà ní gbogbo wa jọ ń ṣe lọ́wọ́. Ọlọ́run dẹ̀ máa gbà wá. Ẹ ṣe gẹ̀ẹ́kọ́ àdúrótì. God bless you all.
Ọmọlúkà, ẹ fún mi chance padà, mo fẹ́ sọ̀rọ̀ o.
Thank you so much. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti mummy mi pàtàkì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń pé A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yẹ́ bí àwọn sọ̀rọ̀ o. Ẹ tó wálẹ̀ o.
Ta ló sọ pé òun fẹ́ sọ̀rọ̀ sí i? Is it Sugar Boy?
Dàpọ̀ Dàpọ̀ kí wọ́n sọ̀rọ̀ kọ́lẹ̀ dágbére.
Ó yá, dágbé. Ìṣẹ́jú kan ni o, just a minute. Tó bá kọjá one minute, màá kọ̀ tiẹ̀. Ó yá.
Ànábì Muhammadu.
Mi Ọmọlúkà, ẹ kú iṣẹ́ ìlú. Òótọ́ òní ní ká má sọ òun á gba Yorùbá Nation bọ́ ẹja fòótọ́ ọ̀nù ṣe é. Ẹ mọ̀ mọ́ bóbó wa mọ́ ká ní ìlà wà ẹ̀ ń tẹ̀lé mọ́ sọ pé ká sá máa pín, ká máa pín ẹ, ká máa tẹ̀lé káwọn kan máa tẹ̀lé lágbájá, káwọn tẹ̀lé lágbájá. Ẹ nìkan ṣe ẹ fẹ́ mi olóṣèlú gbogbo yín olórí ibu ni. Ẹ fẹ́ jẹ́ kí amọ̀ ibi kẹta fẹ́ lọ ẹ tẹ̀ wá ni ẹ fẹ́ yá lọ bí kẹ́kẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ já fi ṣọ̀kan ṣe ẹ pé bí kájọ ṣe pọ̀ kán já mọ́ bí tá à ń lọ. Wọn kì í gba Yorùbá Nation, wọn kì í gba nation pẹ̀lú divided. Á pè sọ́dọ̀ kan péré, á wà fèsì ọ̀tá wa ni. Ẹ ní mọ̀tò àpé ká jẹ́ kí ẹ ṣe é kí bí ṣe é ìwọ tó ti ṣe bẹ́ẹ̀ ẹ mẹ́rin àbẹ̀tẹ̀ ìlú tó ti ṣe bẹ́ẹ̀ tó ti jẹ lọ rí. Ẹ máa ẹ ṣe àwọn ajópònù táwọn ọmọ tẹ̀lé ń gọ́gọ́gọ́ àwọn èsè mọ̀lúdà àwọn agbọ́n rẹ̀ kàwé rẹ̀ mọ́tò yẹn lọ.
Sugar Boy, Sugar Boy, ní sùúrù. Sugar Boy, ní sùúrù fún mi, má bínú. Esther Robinson, Adé Anade, ewu wa ló fa ìpè ọmọ rí igbá ìrídìí jókòó.
Ara ń kan wọn ní ká lọ kú dànù, ká lọ kú. Àwọn alára kò tọ́ àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá tí yóò ta ni.
Ẹ fúnra yín ro àròjinlẹ̀. Esther Robinson, ìwọ tó dúró síbí tó ń jà fún ìyá Onítìrí, mi ò lérò pé
Mẹ́ta la bá dádì yín ò lè gba Yorùbá Nation, mẹ́ta la bàbá yín kò lè gba Yorùbá Nation láì fẹ́ fi ṣọ̀kan ṣe.
Ẹ fún mi láyé ẹjọ́ o.
Kí lẹ̀ ń dààmú ara yín? Kí lẹ̀ ń dààmú ara
Ẹ má bá ẹnikẹ́ni jà, please. Ẹ má bá ẹnikẹ́ni jà, ẹ jọ̀ọ́.
Ọmọlúkà, ẹ
Ọmọlúkà.
Sọ̀rọ̀ ọjà tó sọ̀rọ̀ ọjà, àlàyé ọ̀rọ̀ ni, kì í sọ̀rọ̀ ọjà, àlàyé ọ̀rọ̀ ni.
Ọmọlúkà.
Àlàyé wọn ṣe fún ẹ fílẹ̀ Ọmọlúkà.
Kì í ṣe mí. Ẹ ń bára yín jà, ẹ ti ẹ ṣèpè fúnra yín ẹnìkan.
Ẹ má
Èmi kò fẹ́ gate man. Ọlọ́run ní sọ mí di gate man, máa employ mi gẹ́gẹ́ bí gate man. Ṣé ìwọ ìtẹ̀yìn dàrú ẹ̀yin ò ní làákàyè? Ẹ lọ make sure, ẹ lọ Google, ẹ lọ make research. Wọn kì í gba nation with divided. Ẹ ṣọ̀kan, ẹ wà focus lórí àwọn tó fẹ́ gba Yorùbá Nation lọ́wọ́ wọn.
Wa
Ẹ lè mọ̀ tẹ̀ wá, ẹ mọ̀ gbogbo wa mọ́ àwọn ògọ́ bíi tẹ̀yìn.
Ọmọlúkà.
Ó máa tó yé wa. Ọ̀yọ́ ò ní ṣe kó
Tó fún wa ní àǹfààní títí di èní. Oníkálukú kó lọ sórí platform ẹ̀.
Ọmọlúkà, ẹ mọ̀ sá lọ, ẹ mọ̀ ti sá lọ, ẹ já sọ òótọ́ ọ̀rọ̀ yìí dà program ṣe lọ́la lórí ọ̀rọ̀ yìí. Sẹ́yìn wọn kì í gba nation kéèyàn divide. Àjọ pọ̀sọ̀ kan ní a lè mọ pín, ẹ mọ̀ pín wa. Olóṣèlú ni ẹ mọ̀ pín wa. Ẹ já sọ̀kẹ́ já gbára gbẹ́já kábàtàmọ̀dò wí ká pé sọ́nà kan ní. Ẹ lè mọ̀ pín wa, ẹ fẹ́ dá Yorùbá Nation rú ni. A lè jìyà, ọlọ́pàá mú wa, security nurse yìnbọn sí wa. Ẹ jìyà tó wa, ẹ mọ̀ sọ ní diaspora. Ẹ já wá bá ṣe ṣọ̀kan ni. Ẹ mọ̀ tán àmọ́ ẹ mọ̀ gbé wa gógó mọ́.
Sugar Boy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Sugar Boy, That's okay.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ Sugar Boy sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
That's okay.
Ẹ dákun, èmi fẹ́ mo fẹ́ sọ mo fẹ́ sọ gbólóhùn
Kó fi ìmọ̀ kó fi ìmọ̀ reply, má tẹ̀kẹ́ bú lọ gbá research ni, má fẹ̀kẹ́ bú reply.
Mo fẹ́ mo fẹ́ sọ gbólóhùn kan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Èmi wò ó pé combination wa yìí, ọ̀dà èkó ó fẹ́ sọ èso rẹ̀. Ìpapọ̀ wa sọ̀rọ̀ lálẹ́ yìí, ó fẹ́ mú nǹkan gidi wá, torí tí ó bá mú nǹkan gidi wá ni àwọn èèyàn ní máa comment against ìrìn àjò tá a rìn yìí. Èmi àbá mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn wípé ká tún jáde padà, ká bá àwọn èèyàn sọ̀rọ̀ bá a ṣe jọ wà yìí, kó wá yẹ pé tá a bá jáde nísìn, wọn kálukú máa ṣe program lọ́tọ̀ọ̀tọ̀. Ìbáṣepọ̀ wà yìí, ó dàbí pé àwọn kan ní fẹ̀yìntì sí, ó dẹ̀ bí àwọn kan nínú. So ká sọ ìfẹ̀hónúhàn wa lórí ìrìn àjò tí ń lọ àti kí ni way forward tí gbogbo ayé bá wa dá sí, ìfún káwọn èèyàn pè wọlé gẹ́gẹ́ bí wòye sí mi. Kò jù báyìí lọ.
A máa sọ lórí ẹ̀, a máa sọ tá a bá ti pọ̀ jù báyìí lọ.
Ẹ gbé mi ṣépè, gbogbo ẹ̀yin tá ìgbé lábẹ́ comment, ẹ̀yin náà bímọ tí yóò bọ̀ kálẹ̀ tó mo nífẹ̀ẹ́ Yorùbá, èpè yóò ní mú mi bọ̀ kálẹ̀ mi ò wá nífẹ̀ẹ́ Yorùbá, èpè yóò mú mi. Àdàbà jẹ́ pé lóòótọ́ lóòótọ́ mi ìjìyà fún ìwà ìyàrá yà kù. Ẹ̀yin tẹ́ pé ẹ jókòó níbi tẹ́ ẹ jókòó sí, ẹ̀dẹ̀ wo kí ara àwọn oníjà máa dàrú, ẹ̀dẹ̀ ẹ̀yin ẹ̀ ń jẹun nínú kí Yorùbá ṣe máa dàrú, ẹ̀ sòfò tọmọtọmọ ni bẹ́ẹ̀ ni ẹni ìyá òye ni àánú ní gbà fún yín mọ́. Ó dà pa àfọwọ́ ọwọ́ ẹ̀rọ mú fún tẹ́tẹ́ ní ẹ̀fẹ̀ gbà gbọ́. Yorùbá nation ò lè ṣe é ṣe láti pé bá pa ní.
Epo epo.
Sugar boy, sugar boy.
Ọmọ olúkà, ẹ fún wa lépo, ẹ fún wa lépo.
Sugar boy ti tó tó tó.
Sùúrù fún sùúrù jẹ sugar boy, ṣe sùúrù.
Èmi nìkan mo lè kàn tó sugar boy bí. Ẹ dákun, ẹ jẹ́ ká dágbére.
Ṣẹ́rí, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jẹ́ kí wàá sọ kọ̀ọ̀kan kó tó di pa máa lọlé. Ṣẹ́rí, gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń rí nínú comment, ó yẹ kẹ́ mọ̀ pé kò ṣe tuntun sí yín, torí mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún yín ká tó wá sórí afẹ́fẹ́. Mo àwọn àṣírí kan wà, àwọn nǹkan kan lọ tẹ́ ẹ̀ mọ̀. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí yín, wọn ò mọ anything tó ń sọ. Sugar boy solo, fi sùúrù sí i. In tó ṣókùnkùn lójú ènìyàn.
Bá mi, ìgbà táwọn ṣe mega rally, àsọdàlẹ̀ ńgbà yẹn o. Ìgbà táwọn fèsì eléwé ẹran, a kì í ṣe ọ̀dàlẹ̀. Ìgbà táwọn fèsì Òṣogbo, Oǹdó, àìsọ̀dà àwọn sọ̀tọ̀ ìwà sọ̀tọ̀ ni wa ẹ̀ sọ̀fò ni.
Kedere ni lójú Ọlọ́run. Nǹkan tó ṣókùnkùn lójú èèyàn, ó tàn mọ́lẹ̀ lójú Ọlọ́run. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, jẹ́ kan sọ. Ẹni bá fẹ́ bú wa, jẹ́ kan bú wa.
Ó dáa.
Everybody free. Ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ dúró lé lórí àbẹ́ ìgbàgbọ́ nú Ọlọ́run mọ́ ni. Ọlọ́run ò pé méjì. Òun làwọn Mùsùlùmí ń pè ní Allah, Kírísítẹ́nì ń pè ní Jehovah, àwa àwọn ẹlẹ́sìn àbáláyé pè ní Olódùmarè. Òun ló máa ṣèdájọ́ gbogbo wa bó ti tọ́ àti bó ti yẹ. Á ṣe tèmi, á ṣe ti gbogbo àwọn tó wà. Á tún ṣèdájọ́ Robinson, Esther Robinson àti Esther Johnson àti gbogbo ẹ̀yin Esther, gbogbo yín pátá. Ọlọ́run á ṣèdájọ́ gbogbo wa. Kò ní gbé ìdájọ́ ẹ̀ fún mi, kò ní gbé ti tèmi náà fún ẹ. Á ṣèdájọ́ mi. Tó bá rí i pé mi ò ṣe dáadáa, á ṣe é. Tó bá dẹ̀ rí i pé ẹ̀ ṣe dáadáa, á ṣèdájọ́ yín. Esther Robinson, ó dá mi lójú pé o ò gbé fóònù bá màmá tó fẹ́ torí ẹ̀kú ìbá, o ò gbé fóònù, o ò bá sọ̀rọ̀ rí.
Imagine.
O ò mọ̀ rí. Ó dẹ̀ dá mi lójú pé o ò jáde kó wọ ẹ̀wù Yorùbá Nation jáde rí. O fẹ́ kú torí ìfẹ́ nìkan sọ pé kìnnì kan ṣe gbá, ìgbà ò ṣe gbá ẹ̀ á support ẹ̀ agbógun.
Ó yá, ẹ jẹ́ ń dágbére, ẹ jẹ́ ń dágbére.
Ó lè jẹ́ wọ́n ni wàá ṣe scapegoat. Esther Robinson yẹn, gbogbo àwọn tó kù yẹn kò ní wọn.
Ẹ jẹ́ ń ẹ jẹ́ ń dágbére.
Ìwọ ló bẹ ọ̀rọ̀ sí wàá mọ̀, ó tí ì mọ nǹkan kan. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pàdé mi lọ́la. Mo sọ Ṣé ìyá ò sọ fún yín ní Casmon shut up.
Ẹ jẹ́ kí n dágbére o. Èmi ò tí dágbére.
Ìyá ò sọ fún yín ní pé èmi náà pè ńgbà tó fẹ́ wọnú Yorùbá Nation, wọn ò sọ fún yín àbí? Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ máa bọ̀ lọ́la, màá sọ ọ̀rọ̀ fún yín lọ́la sẹ́ẹ̀. Màá sọ ọ̀rọ̀ fún yín lọ́la níwọ̀nba. I stand for peace. Ṣùgbọ́n mo mọ òtítọ́, màá dẹ̀ dúró ti òtítọ́. Ọlọ́run dá oníkálukú lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ó dá ẹlòmíì lóní jàgídíjàgan.
Confirm. Confirm.
Ó dá ẹlòmíì ní ẹni tó lálàáfíà. Ẹlòmíì fi jàgídíjàgan yẹn ó fi lówó fi jẹun.
Confirm.
Ẹlòmíì dẹ̀ dá nínú onísùúrù. Bó ṣe dá irú àwa ìta ní àmọ́ wàhálà ń fà. Ẹ máa wòran, tó bá dọ̀là ìpàdé mi, máa sọ̀rọ̀ fún yín. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ gbọ́rọ̀ lẹ́nu mi lọ́la.
Ọ̀kẹ́.
Táìmù ti lọ, ẹ jẹ́ ká lọlé ká lọ sùn.
Ẹ ṣáà yẹ kí n dágbére ná. Èmi ṣáà máa dágbére.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Àní rí ju báyìí lọ. Ọ̀la.
Mo máa dágbére, mi ti dágbére o.
Everybody ọmọ
Mi ti dágbére o, tẹ́ bá tẹ kọ́ọ̀tì kò ní kọ́ọ̀tì o. Mi ti dágbére o.
Jésù Olúwa wa, àmín.
Àmín.